Sà.
Ẹ káalẹ́ sà.
Torí ká lè mú gbogbo ẹ̀ pàápàá ní alẹ́ yìí, ibi à ń lọ ó pọ̀, ẹ súnmọ́ bí díẹ̀ sí i. Alọ́kìtì ẹ̀ ló kọ yín yẹn ná.
Alọ́ Emmanuel.
Alọ́ Emmanuel, ọmọ bíbí Ọ̀kà Àkókó.
Ìlú Ọ̀kà.
Rárá, jẹ́ àmọ́ mú kọ̀ọ̀kan. Ọmọ bíbí Ọ̀kà Àkókó. Táwọn bàbá olóyè ní sọpá ń bọ̀ lọ́dọ̀ wọn, wọ́n lè máa gbọ́ ohun tí wọ́n bá fẹ́, tí wọ́n ń lórí ọ̀fẹ́ àti bọ́ rédíò mímọ́ wà. Ẹ̀jẹ̀ wọn dúró sáàrin yẹn pa ń bọ̀ wá, á padà fi mélòó ni wọ́n. Táwọn bàbá olóyè ní ṣé wọ́n ń lórí ọ̀fẹ́ àti gbọ́ ohun tí ẹ ẹ Ah, alọ́ ẹ káàlẹ́ sà.
Ẹ káalẹ́ àwọn ẹ̀dá.
Ẹ ṣé. A ti tọpinpin ọ̀rọ̀ yín dé o sí abákábíyèsí ọba olóṣì sọ̀rọ̀.
Ẹ ṣeun.
A sì ti bá bàbá onírè sọ̀rọ̀.
Ẹ ṣe ọmọ ẹ̀dá.
A bá oníjàn sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ tó kọjá síbí?
Ẹ ṣe ọmọ ẹ̀dá mà. Ọ̀sẹ̀ tó kọjá yẹn la wá bí tí àwọn olùjọ pé kí mo pààyàn. Kò dẹ̀ ní ẹni kí n má dá wọn lóhùn. Ìgbà tí mi lè dá wọn lóhùn, ó dẹ̀ wọ́n ṣàròjọ yẹn tí àtolóyè àti gbogbo wọn rí ẹ̀rí ààrẹ mọ́rílá máa ń sọ sílẹ̀. So ìgbà tó wá rí bẹ́ẹ̀ yẹn.
Àwa á pè yín, ẹ dúró, àwa lá pè yín, á fi yín ojú yín kanra yín. Ẹ já wọlé rárá, á pè yín sá.
Ẹ jẹ́ ká jọgbọ́n kan tó bá sọ.
Ẹ bí ẹ̀ ń gbọ́ rédíò ń bí ẹ wà orí ọ̀fẹ́ ká mú kọ̀ọ̀kan ni. Ẹ̀hẹ́n. Ó ti yé yín báwọn. So a fẹ́ mú kọ̀ọ̀kan ni pé ẹ bá ń gbọ́ ohun tí ẹ kúkú ń gbọ́ rédíò ń bí ẹ wà. Ẹ káalẹ́ ẹ̀yin bàbá bàbá o. Ẹ káalẹ́ o. Ìlú Ìjàn òní, ìlú Ìrè òní bàjẹ́ o. Ẹ̀hẹ́n, Mr. Alọ́, à ń gbọ́ yín sà.
Ẹ ṣe gbàtà.
Ṣé ẹ mọ gbogbo àwọn bàbá tí ń bẹ ń bì rí?
Pátápátá ni mo mọ̀.
Kò dáa.
So tí wọ́n rojọ́ pé ṣe mo pààyàn ní ìjẹ́jọ́ yẹn, ẹni kí n máa dáhùn pé tó bá dé níbi máa sọ̀rọ̀. So gbogbo nǹkan tó ń sọ ní last week yẹn, irọ́ ní gbogbo ẹ̀ pátápátá, pé wọ́n lé mi níbi kan fún ti lé mi. Ìgbà tí wọ́n dé lé mi, Ìdòwú Adé Òjò lọ́kọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tó lọ fọlọ́pàá mú mi pé òun fún mi ní 80,000, ó fẹ́ fi gba 1,400,000 lọ́mọ mọ́tẹ́ mi ò lè san. Tó bí jíjọ Adé Òjò ti wọlé nìyẹn pé kàkà kẹ́kọ̀ọ́ máa jẹ sèse àfi ṣàwádà ni. Bàtà dẹ̀ ti ṣe yẹn, àwọn arábí náà wọ́n tún bẹ̀ pé iṣẹ́ tó ṣe síbẹ̀ wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé láì sí nǹkan tí mo ṣe tó wọ́n ṣe. Ìgbà tí a lọ sọ́dọ̀ police station tí case wà ní kóòtù, kò sẹ́ni wọn tó sọ pé mo pààyàn o, torí case wà ní kóòtù báyìí, case yìí wà ní kóòtù, kò sẹ́ni tó sọ pé mo pààyàn. So later ni wọ́n ní Ìdòwú Adéòjò àti Fágbọ́yọ̀, àwọn bíi mẹ́rin, wọ́n ṣàgbọ́n parapọ̀ lọ bá kábíyèsí pé àwọn ò fẹ́ mẹ́rin mi nílùú, pé kan lé mi jáde. Wọ́n lè ṣe mítì yẹn níjọ́ tó ń ṣe mi ò sí níbẹ̀. So wọ́n á sọ pé ìgbà tí wọ́n ti sọ pé kò sí níbẹ̀, pé ọ̀dà ni wọ́n gífù pé kí n jáde ní rè. Tó mo dẹ́ pé kí n máa ṣe, mo lọ sọ́dọ̀ human rights, human rights bá dá sí abẹ́ wọn bẹ́ẹ̀, wọn ò gbọ́. A lọ sọ́dọ̀ àwọn àna mi wá látọ̀sùn, wọn lọ́wọ́ bẹ̀ wọn, wọn ò gbọ́. A lọ pè yẹn láti Ọ̀kà Àkókò, àwọn bíi mẹ́wàá, wọn ò yẹ, wọn ò gbọ́. A tún lọ pé kábíyèsí olójúdó tó jùdó pé kó jọ kó bá dá sí, wọn kò gbúdọ̀ dá sí. A lọ pé lọ́balọ́ba, ọba ọlọ́yẹ, wọn kò gbúdọ̀ dá sí. So wọn torí pé property nìyẹn ni wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé. Ìgbà tí wọ́n dẹ̀ ti gbẹ́sẹ̀ lé, wọn pé kí wọ́n yá pẹ́ kó yá wọn gbẹ́sẹ̀ kúrò. Ni wọ́n tún wà ní ìjọba ìgbà tákùn bí tí wọ́n sọ pé wọ́n ti lé mi níjọ. Mo wá bí wọn níbi pé mi ò lé wọn lé mi níjọ. Ìgbà tí wọ́n dẹ̀ lé mi ìjọ ní wà báyìí. Tó wọ́n ti tún lọ pé gbèsè yẹn pé kọ́ bá bẹ̀ wọ́n á pé pé ṣé ọmọ ẹni tó jẹ́ ilé ìgbéra olóhùn ọmọ tó wọ́n ṣà fún níwádìí, ó fi wá mi rí láti àtọ́ pé ó lé mi kúrò ní ìjà. Tó pé ìgbà tí mo débẹ̀, mo dọ̀bálẹ̀, kábíyèsí, ọ̀rọ̀ wa báyìí, ìjọ mo tẹ́tẹ́lẹ̀ kí n tó kúrò ní ibi. Tó mo ọ̀kadà mo ń ṣe níbí, ìgbà mo dẹ̀ ṣọ̀kadà níbí, mi ò lówó lọ́wọ́, mo dẹ̀ lọ́ra oko. Ìgbà tí mo ra oko náà, máa kó pé ìyá yóò kí n kọ́lé síbẹ̀, mo ṣe kọ́ four bedroom boys quarter síbẹ̀. So ní sinmi ìgbà tí wọ́n dẹ̀ lé mi ní ìrè wẹ́ẹ́ o, tọ́ba lè yẹn lọ́nà kìíní kí bẹ́ẹ̀ yàrá ọ̀nà kejì sá sí. So mo ṣe lọ síbẹ̀ yẹn, mo lọ rí bíi ilé yẹn sọ gbogbo ẹ̀. Even ìgbà tí mo ṣe rí bíi mo sọ pé mo gbọ́dọ̀ gbé gbèsè fún ọmọ Nàìjíríà kó ń gbà mí lọ́wọ́, torí pé mi ò jalè, mi ò dóyàwó wọn. Tó gbà tó dẹ̀ bẹ́ẹ̀ náà tí wọ́n purọ́ mọ́ pé ṣe ni mo pààyàn. Bàbá tó ní mo pa tó mọ ẹrú tó ń bí ìjẹjọ, èmi pẹ̀lú ọlá ṣe pé sí ẹ̀ níwájú ilé ẹ̀. Bàbá kejì àjọ lọ ṣe wékìpù ẹ̀ nílé ẹ̀. So kò ní bá pa tí màá lè lọ́ bá wọn ṣe wékìpù ni, jẹ́ kí n bá pa tí màá lè lọ́ bá wọn gbẹ́lẹ̀.
Kò mí èèyàn ààrẹ ti ń pààyàn tó jẹ́ pò náà ni ó mọ sunkún tí ó kọ́kọ́ mọ ṣagbátẹrù.
So mi ò mi ò pààyàn o. So ìwọ́n kò fi yẹn rópin pé.
Kí ló wá tún ṣẹlẹ̀ níjàmbá yìí?
Ní ọdí ti Sunday tó lọ ní oníjọba ránṣẹ́ pé wọ́n ti pè wọ́n láti Ìrè pé kí n kú níjọba òun fún mi 2 days. Bàbá ẹjọ́ mi ò ṣẹ̀lọ́ ẹ bá tẹ̀ gbọ́ rárá, olóòrọ̀ lọ́ba lọ́ba ni. So pé kí n máa lọ sílùú mi lọ́kà. So Ọ̀kà ni mo lọ, mo ti wá báyìí. So wọ́n ní mo gbọ́dọ̀ dúró lẹ́kìtì rárá.
Wọ́n ti lé yín níjàn báyìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò dáa. Mr. Alọ́, mò ń bọ̀, wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín tó kúrò lálẹ́ yìí.
Máa dáhùn.
Ìbéèrè tá a bá wá béèrè lọ́wọ́ yín láti mọ ibi tá a ń lọ lórí ọ̀rọ̀ yìí.
Kò sí wàhálà ọmọ ẹ̀dẹ̀.
Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí TikTok tẹ́lẹ̀, kíní yẹn cut ni. Ẹ ti lè darapọ̀ mọ́ wa ń bẹ̀ bá padà. Ẹ má bínú, tẹ́ bá ti search fún ọmọ Ẹ̀dẹ́mà, ọmọ Ẹ̀dẹ́mà, ó cut tẹ́lẹ̀ ni. Ẹ ń tẹ́ ń sọ báyìí pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn yín ní Ìrè.
Irọ́ ni gbogbo ẹ̀ pátápátá, irọ́ ni gbogbo ẹ̀ pátápátá.
Àmọ́ tí ò bá sí ẹ̀ṣẹ̀ ṣe déédéé, tí ò bá sí nǹkan kan.
Tí ò bá jẹ́ pé
Ló fẹ́ gba 1,400,000 lọ́mọ mi.
Ṣùgbọ́n mo ti tọpinpin ọ̀rọ̀ yìí.
Ok, ọ̀rọ̀ ń wà ní kóòtù.
Ẹ torí pé ó wà ní kóòtù yẹn ní sọ̀rọ̀ lé lórí. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀? Ẹ̀yin lẹ gbé wọn lọ kóòtù.
Bẹ́ẹ̀.
À ń bọ̀, wọn béèrè àwọn kankan, ṣùgbọ́n a ti tọpinpin ọ̀rọ̀ yìí. Torí pé ó wà ní kóòtù, ẹ dákun, ẹ bá wa fi àwọn fóònù yín yẹn sí i. Torí pé ó wà ní kóòtù, àní lè sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n nínú tọpinpin tá a tọpinpin pé wọ́n ọ̀rọ̀ 90,000 náà ló dá wàhálà lẹ̀, àbí kẹ́lẹ́ mọ̀ wájú tọpinpin?
80,000.
80,000. Ṣùgbọ́n tó yẹ kẹ́ ti fi 80,000 kan fi san, ẹ̀bẹ́yìn lẹ gba 80,000, àbẹ́yìn lẹ yá yẹn lẹ?
Mo gba Mo dẹ̀ máa ń tajà 500,000.
80,000. Ẹ má wọrí, torí pé ó wà ní kóòtù, mi ní fẹ́ kó ẹjọ́.
Kò sí kóòtù, kò sí kóòtù, kò sí kóòtù. Èmi ní ìlú wájú òjò, kò sí kóòtù, ẹ sọ̀rọ̀.
Wọ́n ló wà kábíyèsí sọ wípé, kábíyèsí fúnra wọn sọ wípé
Èmi ni mo ní ọ̀rọ̀, kò sí kóòtù. Ẹ sọ̀rọ̀
ṣẹ́rí, ẹ máa gbọ́, ẹ ṣáà ní sùúrù. Ohun tí wọ́n sọ, mò ń bọ̀, a sì ń bọ̀ lórí àwọn ọ̀rọ̀ yẹn. Àwọn ìrìn tá a kọ́kọ́ rìn la fẹ́ tara ṣàṣàṣàṣà ká lè lọ. Wọ́n ní lórí 80,000, ẹ ti ẹni ẹlẹ́ni mọ́lé, ẹ mú lọ àgọ́ ọlọ́pàá, àbí?
Rárá, olótì mi mọ́lẹ̀.
Olótì yín mọ́lé.
Olótì mi mọ́lẹ̀ kò fẹ́.
Àmọ́ ẹ̀yin padà lọ gbẹ̀yìn bá lọ́ọ̀yà láti ṣèwé lòdì sí ti àkọọ́lẹ̀ tí undertaking tẹ sáyìn lágọ̀ọ́ ọlọ́pàá.
Àṣẹ undertaking. Àṣẹ undertaking rárá.
Ó dáa.
Torí ó ní kí wá aṣọ undertaking pé màá fi owó san kòkó fún mi. Àṣẹ undertaking tẹ̀tẹ̀lẹ̀. So owó ìkúrọ̀ ló gbà wọ́n ara ìkúrọ̀, mo dẹ̀ ké ìkúrọ̀ fún.
Ẹ dúró, ẹ dúró ná, mò ń bọ̀. Ó láwọn béèrè kan tí ń béèrè lọ́wọ́ yín.
Ó lè máa dáhùn.
Ẹ dákun, ẹ̀yin bàbá bàbá, ẹ dákun, ẹ bá fi fóònù. Ó láwọn béèrè kan tá a béèrè lọ́wọ́ yín.
Mo máa dáhùn ẹ̀.
Tábà wá ti béèrè tán, ṣùgbọ́n ẹ já kọ́kọ́ dé ọ̀dọ̀ kábíyèsí ọba Olósí. Ẹ jẹ́ n kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ láti bí. Ẹ já dọ́dọ̀ kábíyèsí ọba Olósí náà. Kí lórúkọ yín sà?
Bá Philip Anayéwò Yédìran.
Yes sir.
Ẹ̀yọ́ ní ọkọ̀ sí Èkìtì.
Yes sir. Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ gbọ́ nípa awuyewuye kan tó ń lọ ní ìlú, nípa ìṣẹ̀lẹ̀ kan tí à ń tọpinpin ẹ̀ lọ́wọ́ ní Ìrè Èkìtì, nípa ọkùnrin kan, ọmọ Ọ̀kà Àkókó Alọ́. A gbọ́ pé wọ́n ní ní ìlú tí Ọlọ́run fi yín ṣe adarí lé lórí. Wọ́n sọ wípé wọ́n lé jáde kúrò nínú ìlú yẹn ni. Àwa fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé kábíyèsí, pé ṣé ó rí bẹ́ẹ̀ àbí ọ̀rọ̀ àhesọ lásán ni?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, mo sí ni mo bá nígbà tí mo jẹ 16 years back àtìyàwó orí ẹ̀. Ó jẹ́ nìkan tó jẹ́ oníjàgídíjàgan, ìjà lónìí, ìjà lọ́la. Ìyàwó tó wà lọ́dọ̀ ẹ̀, òsín náà nìyẹn ti wá ṣoko ọmọ Ọ̀ṣun ni, but unfortunately ọkọ yẹn kú. Òun ló wá fẹ́. Inú oko mi náà ti ń dáko. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ kábíyèsí, mo wà pẹ̀lú yín.
Oko tí ló ti ń dáko. Ó dẹ̀ ní ilé epo pupa tó ń ṣe oyò. Ó ní sọ́sìn ti wà lọ́ọ̀tì náà. But ìgbà tó wá pé ìjà ló ní ìjà lọ́la ló kẹ́rù ẹ̀, ó dẹ̀ lọ sí ìrè. Ìrè yẹn, mo ṣẹ̀ ń gbọ́ gan nígbà tọrọ ìṣẹ̀lẹ̀ báyìí pé ilé mẹ́ta ló kọ́ sí ìrè. Ṣùgbọ́n kọ́ ọ̀rọ̀ yìí tó bẹ̀rẹ̀, onírè pè mí, ṣé mo mọ̀ ọ́n pọ́n náà sọ pé oṣù náà ti lé? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní bí ló ti kúrò nígbà tó yẹ kó ní jàgídíjàgan èèyàn ni, gbélé ìjà bí tàwọn jà gbélé ìjà, kápẹ́ntà ni, kápẹ́ntà tó ń jẹ́ olóhùn àjẹ́ fọ́níṣọ̀. Mo pè é, báwo ló ṣe lè máa jẹ́ àjẹ́? Ajé èmi ni mo wá ní kó máa jẹ́ ajé fọ́níṣọ̀. Ṣé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣé ajé ń kó bẹ̀ sí jẹ́ látòní má jẹ́ àjẹ́? Pé mi ò lè fẹ́ gbéṣẹ́ fún akólé àjẹ́ fọ́níṣọ̀ mi ní gbé fún ẹ o. Ọ̀rọ̀ ẹ lọ bẹ́ẹ̀. Àwọn tó ń bájà, ìgbà tí ó fi ara ẹ̀ lọ́kàn balẹ̀, ọ̀sán kan ló kẹ́rù ẹ̀ ló bá lọ sí ìrè. Ṣùgbọ́n àròlé ní oko tí o ó ń ṣiṣẹ́ lọ́mẹ̀.
Títí di
Ìrè tó wá pè mí nígbà tí ó bó sí rí, mo ló gbé bí rí.
Yes sir, kábíyèsí.
Mo tún ṣàlàyé bí ẹ ṣe bí mí náà. Olóníjàgídíjàgan èèyàn ni. Ní ìrè wá fẹnu lé pé tí mo bá rí kí tó ń pa ní ìrè báyìí tó lágbára, pé ó ń tún ń lu àwọn èèyàn lóògùn ṣeré ni. Tó ìgbà tí onílù ló dẹ̀ mọ ìgbà tó fi ṣe ìlú tiẹ̀, onírè ló nílé, ó sì ní tèmi. Tó mo kàn pọ́ náà ni pé wọ́n tẹ̀kì decision pé kó kúrò nílùú yẹn ní ọmọjú bẹ́ẹ̀ o.
Yes sir. Ẹ kábíyèsí.
Tó ibi tẹ̀ ìmọ̀ dé gẹ́lẹ́ nìyẹn.
Ẹ ṣé kábíyèsí.
Ìrẹ́lẹ̀ kúrò lérè.
Yes sir. But Ó sì wà, ṣó kọ́lé sí o sí sà?
Wọ́n ti kọ́ ní tìrè. Kí ẹ rí?
Ṣó kọ́lé sọ́dọ̀ yín ló sí?
Kò kọ́lẹ̀ sí ọ̀dọ̀ wa. Ẹ̀kẹ́ Tó fi ń ṣoko inú oko náà ló ṣe sí. Mo jẹ́ àmọ̀ yìí bí rẹ̀ sí fún pọ̀sán mi ò fẹ́ yọ lẹ́nu ṣe ló yẹ kí n ní ibi tó ń gbé ni kó wú ẹ̀rọ ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀rọ yẹn wà ló sí ọ̀kì náà ní igbó ni ò nínú oko ló ṣe sí o.
Yes sir.
Tó ìgbà tó ní ní lára, èmi náà sì ní lára.
Yes sir.
Ìrè tó ìdé òun ló mọ̀ wà tó wù ú bẹ̀ kára ìrè ní kó jáde.
But tó túmọ̀ sí pé kì í ṣe pé bóyá wọ́n lé ní ọ̀dọ̀ yín àbí ó fúnra ẹ̀ ló kù.
Ìgbà yẹn, ìgbà kò tí ì sí nǹkan kan tó wà lọ́wọ́ ẹ̀. Ìgbà tí ìjà ló ní ìjà lọ́lá ló kàn déédéé kẹrù ẹ̀ ló dẹ̀ lọ sí rè.
Yes sir.
Tó kò jú bẹ́ẹ̀ o.
Ẹ ṣe kábíyèsí.
Ṣùgbọ́n ní normal something tí bá a ṣe ń lẹ́yìn àròlé.
Yes sir.
Ìgboro sì ní àwọn ẹbí kan ní ìyàwó ẹ̀yẹ lẹ́bí lọ́sí.
Yes sir.
Ẹbí ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, mo pe àwọn ẹbí ẹ̀ wá sí àfihàn wá o. Ẹ lè gbàgbọ́ ṣe ire o. Torí onírètí pè mí tó ń sọ pé mi ni mo tún gbà á. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ọba lẹ́kìtì ìkan ẹni wá.
Bẹ́ẹ̀ni.
A ò gbọ́dọ̀ dalẹ̀ ara.
Yes sir.
Wọ́n lè lé èèyàn ní ìrẹ̀lẹ̀ kí wọ́n gbàgbọ́ yìí. Kò tí ì láyọ̀ ní ìrẹ̀lẹ̀ o.
Yes sir.
Bí òbí tó fẹ́ dì mú nìyẹn.
Yes sir. Kábíyèsí.
Wọ́n lè lé èèyàn ní ìrẹ̀ náà kó ló ti gbà. Ápéjùgbọ́n bá gbà ó dalẹ̀ ní ìrẹ̀ ni.
Yes sir.
Tó bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Ẹ ṣe kábíyèsí. Ó kọ yín lẹ́ẹ̀kan sí.
Ìwà ọmọ tó mọ́ máa tòkí jẹ́.
Yes sir.
Ìwà ló yẹ kó ní. Kò wá ìwà. Owó ló ń wá kiri. Tó bó ṣe rí nìyẹn o.
Kábíyèsí. Ẹ ṣe ká ó kọ yín lẹ́ẹ̀kan sí àti ọba ibi tí Ọlọ́run fi ń ṣọba lé lórí sà. Sà. Mo ní orúkọ yín lẹ́ẹ̀kan sí àti ibi àti ìlú tí Ọlọ́run fi ń ṣọba lé lórí sà.
Kí lẹ rí?
Mo ní orúkọ yín lẹ́ẹ̀kan sí àti ìlú tí Ọlọ́run fi ń ṣe alákòóso lé lórí sà.
Ẹni ẹlẹ́wù.
Yes sir.
Oyèdìran the Olósìn of Òsìn Èkìtì.
Ẹ ṣe kábíyèsí.
Ẹ ṣé.
Ẹ dàgbà bí aláàárọ̀ o.
Ìmẹ̀.
Ẹ ṣe bàbá mi.
Láyọ̀.
Yes sir, bàbá. Yes sir. Ẹ jẹ́ àtẹ̀wájú, àwa gbéra pa torí àwọn àgbààgbà nílùú Ìrè Èkìtì wọ́n ti wà ní okulu ìlálẹ́ yìí. Àwa gbéra pa, àwa lọ sílùú Ìjàn torí a gbọ́ wípé ó alọ́pa ẹnìkan sínú kànga, pé òun àtẹnìyẹn jọ ń fa kànga, jọ ń gbẹ́ kànga dòrò tí wọ́n fi ń péèlì tí wọ́n fi ń kó yẹ̀pẹ̀ jáde, ó bọ́lu onítọ̀hún lórí pé ibẹ̀ ló sì kú sí. Ó wà lára tí ẹ ní sùúrù sà, ó wà lára tí abátọpinpin lára àwọn iṣẹ́ burúkú burúkú tí wọ́n ní alọ́ elébèrè àti ṣe. Àbádéjàn gbàdá àdéjàn, ẹ̀já àkọ́kọ́ jọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n ẹni tí wọ́n ló kú sínú kànga yẹn. Ẹ̀já jọ gbọ́rọ̀ lẹ́nu wọn, ẹ sì máa tún wò wọ́n náà. Ẹ má bínú pé ó lè rí bákan bákan, ẹ tún máa wò lórí Facebook àti lórí TikTok. Bàbá yẹn ẹ wọ́n fẹ́ sọ̀rọ̀ báyìí. Lórí ọ̀yá ya bẹ̀rẹ̀.
Orúkọ mi ni Olú Ọlágúnjú.
Ẹ bá gbóhùn sókè díẹ̀ sà.
Èmi ni orúkọ mi ni Olú Ọlágúnjú.
Ìlú wo la wà yìí?
Ìlú Ìjàn.
Ìlú Ìjàn. Kí lorúkọ àdúgbò tá a wà yìí?
Ìmẹ̀kùn.
Ìmẹ̀kùn.
Níṣòro. Níṣòro.
Ṣé ẹ mọ ọkùnrin, àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti ọkùnrin kan tí wọ́n ń pè ní Alọ́?
Ọ̀kadà ló ń ṣe nílẹ̀ nígbà tó kọ́kọ́ délẹ̀ yìí.
Bí ọdún wo nìyẹn sà?
Tí o máa kò lójú lọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbà tí tó ń ṣọ̀kadà, mo wá ń ṣe iṣẹ́ káfíńtà. A lọ ṣe lábà, a ṣiṣẹ́ rẹ́gúlà títí tí tó fi di pé àbúrò mi wá, ó wá kú. Tó wá ti di pé ó fẹ́ ìyàwó mi, àwọn fẹ́ àbúrò ìyàwó mi yẹn.
Àbúrò yín kú?
Àbúrò mi kú.
Ṣé àbúrò yín tó kú yẹn, kí lórúkọ ẹ̀?
Ládì tí Ọlágúnjú lórúkọ ẹ̀ jẹ́.
Ó ti tọ́dún wo?
Àkọsílẹ̀ díẹ̀.
Ṣé Alọ́ àti àbúrò yín tó kú yẹn ṣọ̀rẹ́ ni wọ́n?
Wọ́n ìsọ̀rọ̀ ẹ̀kún pẹ̀lú lọ papọ̀ ní lágbàlá mi.
Orúkọ wo ló pa àbúrò yín?
Ẹni pé ló bá nínú kànga nígbà tá à ń fa kànga.
Wọ́n fa kànga.
Tá à ń gbẹ́ kànga.
Péèlì ló bá a.
Bẹ́ẹ̀ni ló bá nínú kànga.
Ìgbà tí péèlì bá nínú kànga yẹn, òun àti táwọn jọ ń fa kànga?
Èmi àti ẹ̀ la jọ ń fa kànga.
Ẹ̀yin àti ẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Okùn ló já.
Bó lẹ wà?
Mo wà lẹ́yìn pé ibi táyà ibi kànga yẹn mo wà.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ni.
Ibi kànga yẹn ni mo wà. So àwa gbà tí.
Ṣé ẹ̀ ń gbẹ́ kànga ni?
Àwọn ó ń gbẹ́ kànga.
Olóńgbẹ.
Ẹ olóńgbẹ nísàlẹ̀.
Òkè yín wà lókè.
Mo wà lókè.
Ta ló mú péèlì dání lókè?
Èmi ni mo fa péèlì dání.
Òkè.
Èmi mo fa péèlì yẹn dání tó kù já.
Tó kùn já. Ṣe ìgbà tí péèlì tó wá já yẹn, Bó ló jáwọ́?
Ó bà lọ́rùn.
Nínú Nínú kànga.
Nínú kànga.
Òun ló ṣe tí òun ló ṣokùnfà kú ẹ̀?
Òun ló ṣokùnfà kú ẹ̀.
Báwo la lọ ṣe, sorry bàbá, báwo la lọ ṣe wá jẹ́ sí yín?
Kì í ṣe mọ̀lẹ́bí mi.
Tó kọ́lé sílùú yìí?
Ilé tó ṣẹ̀ṣẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ralẹ̀ sí sókè bíi ni, ṣùgbọ́n ó ti nígbà yẹn, ṣùgbọ́n ó ti wá kọ́ yàrá bíi mélòó kan níbẹ̀.
Ṣùgbọ́n a gbọ́ pé alọ́ ló fa kànga ni a ṣe wá bá yín.
Kì í ṣòun, kì í ṣòun ló fa kànga.
Kí ló wá mú ká lọ kúrò nínú ìlú yìí?
Èmi ò mọ̀, torí ilé bàbá rẹ̀ mọ ló ń gbé. Àwọn ọbẹ̀ yẹn náà lè mọ ohun tó ṣẹlẹ̀ sí.
Ìgbà yẹn tó fi kúrò nínú ìlú yìí yẹn, tí àbúrò yín yẹn tó padà lọ́kọ, àyàwó àbúrò yẹn tó padà lọ́kọ?
Òun náà ló fẹ́.
Ta ló fẹ́?
Òjò yẹn ló fẹ́, ẹ̀yìn bọ́yẹ márùn yẹn ló fẹ́.
Pé kànga nìkan làbúrò yẹn ń gbẹ́ ńgbà tó wà láyé?
Ó ṣiṣẹ́ káfíńtà.
Àbúrò yẹn.
Iṣẹ́ káfíńtà náà ló náà ṣe.
So lẹ́yìn bí ọdún wo tábúrò yín kú la lọ padà fẹ́ ìyàwó ẹ̀?
Kò ju bí ọdún bíi 2 síra.
Ló padà fẹ́. Bó la ìyàwó àbúrò yẹn wá wà báyìí?
Mọ àjọjọ wá bí níjọ́sí ni, ṣùgbọ́n mi ò mọ ọ̀rẹ́ ló wà kan lórí ibi tó lọ.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Pẹ̀lú Ọlágúnjú.
Bọ̀ sí àbúrò yẹn lóko síbòmí, àbúrò yẹn lóko sí?
Wọ́n lóko sí Òsì.
Ó sí tìbò?
Òsì Tàpá. Ibẹ̀ ni là fún ìyàwó ẹ̀ yẹn, fún rẹ̀ jọ lọ síbẹ̀ kan lọ ṣiṣẹ́ yẹn.
Ta ló fún ìyàwó ní oko yẹn?
Àwọn mọ̀lẹ́bí náà fún ọmọ ẹ̀ ló fún, kì í ṣe òun gangan. Ṣùgbọ́n ọmọ yẹn kéré.
Ọmọ mélòó ló ti bí nígbà tó wà láyé?
Ọmọ méjì.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Pẹ̀lú Ọlágúnjú.
Yá padà bí ẹ̀kan ọ̀dọ̀ bàbá ẹ̀kan yẹn, ibi ẹ̀kan yẹn náà la dúró sí. Àbá àwọn kan sọ̀rọ̀ nù ìgbé yìí náà ni a dúró. Mo bá ń sun sọ́wọ́ ẹ̀yìn díẹ̀, bàbá olóyè kan wà níbẹ̀. Àti lólè lẹ́ẹ̀kan.
Tó wà ń bẹ̀ nìyẹn. Nígbà tó wà ń bẹ̀ nìyẹn. Mẹ́ta ni. Mẹ́ta ló wà ń bẹ̀ ni. Mẹ́ta ló wà ń bẹ̀.
Bí ọdún wo nìyẹn? Rárá, àti kọjá ilé yìí.
Kò jù lọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbà tí tó ń ṣọ̀kadà, ó wá ń ṣe iṣẹ́ kápẹ́ńtà.
Mẹ́ta ló wà ń bẹ̀.
Àti
A lọ ṣe lábà, a ṣiṣẹ́ lébìlà títí tí tó fi di pé àbúrò mi wá, ó wá kú, tó wá ti di pé.
Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Chief Michael Adesina Ọlágúnjú, the Ọ̀nàgbẹ́lú of Ìjàgìdì.
Ìlú wo la wà yìí sà?
Ìlú Ìjọ.
A gbọ́ pé ọkùnrin kan wà tí ó ń jẹ́ Alọ́ Elébìrà. Wọ́n ní wọ́n lé kúrò nínú ìlú yìí pé ó ṣe àṣemáṣe. Ìdí àti ìtumọ̀ tí a fi wá bá yín láti fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ pé ṣé lódodo ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀ sà?
Ìgbà tí wọ́n ní wọ́n lé, kò sí mi nílé, mi ò mọ̀. Òyìnbí ni mo dé mọ́. I am 17 years now ní Ìrì. Ìgbà tí wọ́n ní bóyá wọ́n lé, sorry, ìgbà tí wọ́n ní bóyá wọ́n lé yẹn, ilé ìwé ni mo wà, wọn yunifásitì, mi ò sí nítòsí rárá, mi ò tiẹ̀ mọ̀, mi ò mọ̀ rárá nílẹ̀ yìí. But nǹkan tí mo fi mọ̀ ní Ìrì ni pé ìyàwó late uncle mi ló wà lọ́dọ̀ ẹ̀. Ẹni yẹn ni mo wá rí. Kí n tó rí gan, ọmọ mi kan tó já àgbà tó tẹ̀lé mi lóun rí, lóun rẹ́ nìkan tó ń jẹ́ Ọlágúnjú ní AUD rè, yìí jẹ́ tíṣà ní Ògúnnìrè. Ọmọ mi yẹn ń lọ AUD. Mo á ní Ọlágúnjú, mo ní kí sàwádìí kan máa jẹ́, mo ní wọ́n prominent ní Ìgèdè. Ẹ̀ later mo wá mọ ọmọ yẹn tó wá ní ọmọ bọ̀dá láti tí lòun, bọ̀dá láti tí yẹn is my late uncle. So mo wá fi mọ̀ wọ́n. Ẹ̀yìn school tí mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí ló ní ẹ̀rọ ẹ̀gẹ́sí àti ẹ̀rọ ẹ̀yìn.
Yẹn nírè.
Ní Ìrè. So through ìyàwó ẹ̀gbọ́n mi tó ṣaláìsí yẹn, mo fi wá mọ òfin ara ẹ̀. But ó sọ fún mi pé òun nílé síjà, òun ti fẹ́, ó ní kí n bá wọ́ṣẹ̀ nígbà yẹn bọ̀ wọ́n ní kí nínú kù náà. Bọ̀ ìgbà tó lò yẹn kò dá mi lójú, mi ò sí nílé. Òun wá mọ̀ dáadáa ní Ìrè. But nǹkan tó fi ṣe ìlú ní Ìrè pàṣẹ kò, mi ò mọ̀ sí, mi ò mọ̀. Nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tá à ń ṣe WAEC lọ́wọ́ yìí, mi ò dúró ní school lórí ọba ti ṣe WAEC bẹ́ẹ̀ yẹn. I was one of the supervisor. Àwọn máa fún wa ní leave ní à lọ. Wọ́n á wà ní school wọn, àwọn àti àwọn gbọ́ létà pé wọ́n ní wọ́n ti sin. So many comment là ń gbọ́ ní ìgboro. But ìgbà tí wọ́n lé èmi àmọ́ bó ti wà ń bí dó ìgbà tí àwọn tí mo fi ilẹ̀ yẹn àti ilé yẹn tí mo fi lọ pé wọ́n fẹ́ tà ń gbà yẹn, àwọn yẹn wá kọ́ attention pé wọ́n mọ̀ tí wá ṣẹ́ ilé yẹn.
Tí wọ́n fẹ́ rà á there and then ni mo gbọ́ wípé àwọn èrè ń kún káàkiri pé ó lọ ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, ó lọ human rights, ó wá lọ́mọ ẹ̀dẹ́mọ̀. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, mo wà ní ilé fàájì níbi ìjẹ́jọ́ precisely lórí line ìwé ilé mi, gbogbo wa site mi, gbogbo wa ti ń wo ọmọ ẹ̀dẹ́mọ̀ tí wọ́n ṣe ń rojọ́ bọ́ ìkan tí wàá fi gẹ́ẹ̀tì kó ti wà níjà ní pé fúnra ẹ sọ níbẹ̀ pé wọ́n ní àwọn ẹni wọ́n lé níjà onílé oníjà náà ló wà báyìí. Ó ní wọ́n ti ó lóun ti rẹ́ léwu bẹ́ẹ̀ àti ẹ̀mọ̀ kó ti dé torí lẹ́yìn ẹ̀sùn méjì nínú igbó ló wà, àmọ̀ kó ti dé ibẹ̀ yẹn ni mo wá ti gbọ́. And mo mọ̀ pé irú ọ̀rọ̀ yìí máa wáyé tó máa ka èmi tí mo gbé ní ìrètí mo dẹ̀ jẹ́ olóyè ní ìjà, wọ́n á fún forward sórí platform. Ìdájí ní kábíyèsí oníjà pè wọ́n pè mí pé bó ṣe sọ lórí rédíò pé ṣebí ìjà ló ń gbé báyìí ní Olójúdó, chairman traditional council, traditional Rulers, àwọn lórí àwọn pelúpelú lẹ́kìtì ló pe kábíyèsí oníjà ní kábíyèsí pè mí for two things: pé àwọn fẹ́ gba nọ́mbà kábíyèsí onírè, secondly pé àdúgbò wa ló ń gbé.
rulers.
And shortly before then, kó tó di gbogbo àti mo ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn pé ó máa kàn mí, mo wá pe àgbà oyè tó jẹ́ lórí wa pé bàbá nǹkan bẹ́ẹ̀ báyìí ṣẹlẹ̀ o. Wọ́n láwọn ò gbọ́, ẹ̀ máa dáhùn lánàá. Mo ní òótọ́ ni mo mọ̀ nílé wọ́n lẹ̀ ti lé bọ́ ìgbà tí mo máa fi kà mí ní pé báwo ló ṣe ṣẹlẹ̀ tí mi wàá sọ. Wọ́n ní alẹ́ àná yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé ó ti wọlé o, mi ò mọ̀ pé ó wà ní ìjà rárá. So ìdájí kọ́ kábíyèsí oníjà ló jí mi pé mo wá jíṣẹ́ fún bàbá wípé kán bọ̀, kó máa bọ̀, kán máa bọ̀ láàfin bọ̀ mí wà kó tó di pé mo jíṣẹ́ fún bàbá yẹn lẹ́lẹ́kejì tí mo fẹ́ pè wọ́n yẹn, àwọn kan ti sọ fún pé kó yọjú sáàfin.
Yes sir. Ẹ ṣe, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sir?
Orúkọ mi ni Adésínà Ọlágúnjú, Ọ̀nàgbélú Ìjàn Èkìtì. Chief Adésínà Ọlágúnjú di Ọ̀nàgbélú of Ìjàn Èkìtì.
Ẹ ṣé sir. Ẹ kúrò lẹ́ bàbá. Yes sir. Kí lorúkọ yín sir?
Orúkọ mi ni Olóyè Fátóyè Adéwálé, di Ọ̀ẹ́sàpè of Ìjàn Èkìtì.
Ah, bàbá, a gbọ́ nípa alọ́ tí wọ́n ń pè ní Elébìrà. Wọ́n ní wọ́n lé kúrò nílùú yìí. A dẹ̀ gbọ́ pé ẹ̀yin lẹ wà lára àwọn olóyè tó lé, tẹ́ jẹ́ bí ẹlẹ́gìrì ìlú ńgbà yẹn tẹ́ lé la fi. Ah, ohun tí bàbá yẹn sọ ìyẹn bàbá Ẹ̀sàpè, wọ́n sọ wípé alọ́ kọ́ làwọn lé, pé ńgbà tí wọ́n mú dé ààfin, wọ́n ní gárà kan tí ó jí adìyẹ làwọn lé ńgbà náà, àti ẹnìkan pé alọ́ yìí ńgbà tí wọ́n náà mú dé ààfin pé ojú alọ́ ò sí ńbẹ̀. Láfọwọ́tẹ̀kọ̀ létí tá a fi dé ọ̀dọ̀ kábíyèsí ọba oníjàn. Ẹ̀jẹ̀ àjọ gbọ́rọ̀ lẹ́nu kábíyèsí ọba oníjàn fúnra wọn. Kábíyèsí, ẹ dákun, ẹ sọ orúkọ yín àti ọba ìlú tí Ọlọ́run fi ń ṣe àkóso lé lórí fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa káàkiri àgbáyé.
Ok, èmi ní Lawrence Adébánjí Alábẹ́sùyì, kábíyèsí oníjà of Ìjàn Èkìtì, ọ̀pàyàgbẹ́kùn kejì ti ìlú Ìjàn.
Kábíyèsí, ẹ dàgbà bíi aráàárọ̀, ẹ pẹ́ lórí lọ. Ìṣẹ̀lẹ̀ kan ni a gbọ́ nínú ìlú yìí tí a fi tọ̀ yín wá nípa arákùnrin kan tí wọ́n pè ní Alọ́ Elébìrà, tí nàgìjẹ rẹ̀ ń jẹ́ Elébìrà, ọmọ bíbí Ọ̀kà Àkókó, gẹ́gẹ́ bí ohun tí ó sọ, tí wọ́n lé kúrò ní ìlú Ìrè Èkìtì. Ó wá tún ní kété bí òun ṣe débi pòun ní ilé kan síbí báyìí, ó ní wọ́n tún ti lé òun kúrò nínú ìlú yìí. A dẹ̀ wá gbọ́ nínú iṣẹ́ ìwádìí wa pé wọ́n ní láti lè pé ó ti ṣẹ̀rí nínú ìlú yìí bí 15 years ago, pé wọ́n lé kúrò nínú ìlú yìí. Láti wá wá sínú ìlú pé ká fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ nígbà yẹn tí wọ́n fi lé kúrò nínú ìlú yìí.
Gẹ́gẹ́ bí ìwádìí tàwa àti ìrókòdòrò bẹ̀tì àrókòdòrò bẹ̀tì ní bọ́ nǹkan táwa rò ní pé one tó bá wà níbi tó ń gbé bí tó ṣe dáadáa tó kọ́lé lóòótọ́, kí ló lè lọ lákọ̀ọ́kọ́, kí ló mú kúrò ń lò? Ìgbà tá a dẹ̀ gbọ́ pé wọ́n ló padà dé, àwa sọ pé ókè o, kó padà síbi tó ti ń bọ̀, bóyá lọ gba clearance níbẹ̀ ni o, bóyá lọ bá wọn settle níbẹ̀ ni o, whatever it is, ìgbà yẹn ló tó lè gbé bí, because àmọ́ nǹkan tó lé bí tẹ́lẹ̀. I came here as the king tí mo lè sọ yìí,
Ẹ lè bá wa ṣe lálàáfíà bọ̀, kábíyèsí.
Ṣé ìgbà tá a débí, ìjọba ìdébí níbi ọdún kẹta sẹ́yìn sí, lẹ́nu ọdún 3 yẹn, àgbúrò ẹ̀.
Yes, sir.
Àwọn tó dẹ̀ mọ́ ń gbà yẹn, wọn mọ̀ mọ́. Wọ́n lè wá o, kán máa rí o, torí àmójú ìgboro kán láwọn èèyàn lè sọ pé ẹni báyìí ni, ẹni báyìí ni. So gẹ́gẹ́ bó ṣe rí bẹ́ẹ̀, tó ń bá lọ clear ara ẹ̀ látọ̀ ọ̀dọ́ bá láwọn èèyàn tó pè wá pé ẹni náà ni, ẹni náà ni, èmi ẹni lájọ gbélé, ó yàtọ̀ sí pé ó kàn déédéé tó pọ́ wá nígbà tó ló ń ṣẹ̀ lọ́hùn, àdàmọ̀ bí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. So mọ̀lábí lókè o, kò lè kúrò lọ́hùn, kó padà máa gbé bí, because òun fúnra rẹ̀ kò sọ pàtó ìdí tó fi kúrò ní lákọ̀ọ́kọ́.
Tó túmọ̀ sí pé ẹ̀yin lọ́balọ́ba ẹ fẹ́ dalẹ̀ ara yín.
No, that is not ọ̀rọ̀ pé lọ́balọ́ba ò fẹ́ dalẹ̀ ara wọn. Di nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé owó lè gba àyàn súlé kẹ́ ẹ bọ́ àjà as your tenant, kẹ́ ẹ kó lulẹ̀ rẹ̀, kẹ́ ẹ á súlé mi, kí èmi náà yà gbà súlé náà. Òun kò ṣe sí ọkùnrin rẹ̀ mú jà lẹ̀ kó bá ṣe jù bẹ́ẹ̀ sí mi máa ṣe. Àṣekó ṣe bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ẹ̀ ń ṣe kó rí ló gbẹ. Níta ló lè ní. Ẹ sọ̀rọ̀ pé ọba dalẹ̀ àwọn ọba dalẹ̀ lọ. But afẹ́kọ̀ọ́ òun náà kó wẹ̀ kó yán kẹ̀yìnkẹ̀yìn.
Ẹ ṣe, kábíyèsí. Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti ìlú tí Adẹ́dàá fi ń ṣe àkóso lé lórí.
Lawrence Adébánjí Aládéṣuyì, Yọ̀lẹ́jà of Ìjẹ̀ Èkìtì.
Ẹ ṣe, kábíyèsí. Ẹ pẹ́ lórí ro, ẹ dàgbà bí ara rọ, ìlú yóò máa gbòòrò sí o.
Ẹ ṣé. Àmín o.
Ẹ káalẹ́, alàgbà.
Ẹ káalẹ́, olótùú.
Ẹ sọ̀rọ̀ sókè sà.
Ẹ káalẹ́, olótùú.
Kí ló kọ yín?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adéòjò Ìdòwú.
Ẹ sún mọ́ kìnìún yẹn.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ìdòwú Adéòjò.
Ah, ṣé mọ arákùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín yẹn rí?
Ẹ mo mọ̀ ọ́n dáadáa.
Báwo wọ́n ṣe jẹ́ sí yín? Ìyẹn Mr. Alọ́.
Mo lè pè é ní ọ̀rẹ́ ńgbà kan. Ọ̀rẹ́ ńgbà kan. Èmi pẹ̀lú ẹjọ́ àjọ ń da òwò papọ̀.
Kí ló wà? But wọ́n sọ pé ọ̀rọ̀ yín wà ní kóòtù báyìí.
Ọ̀rọ̀ ìpele méjì ní ọ̀rọ̀ èmi pẹ̀lú ẹ̀.
Èwo ló wà nǹkan eléyìí tó wà ní kóòtù mi ní fẹ́ ká sọ.
Eléyìí tó wà ní kóòtù yẹ ó kéré sí nǹkan tó wà ńlẹ̀.
Ok, èwo ló wà?
So olótùú, ṣe rí gbogbo nǹkan tó wà ńlẹ̀, ìgbà tí ó kọ́kọ́ sọ ọ̀rọ̀ mi, mò ń wò ó pé kò jẹ́ dandan kí n yọjú.
Èwo ló wà ní?
Ṣùgbọ́n tí ìgbà tí gbogbo àgbáyé wá ń gbọ́ bí ọ̀rọ̀ ṣe rí, tó dẹ̀ sọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Adéòjò Ìdòwú lórí afẹ́fẹ́, tí àwọn àgbáyé bá ń wò, wọ́n á máa wò ó pé Èmi mo pè yín.
Ok, ṣé ẹ̀yin lẹ pè mí lórí aago náà?
Wọ́n á máa wò ó pé ṣé bí ìlú yẹn ṣe jẹ́ nìyẹn. So eléyìí tí mo mọ̀ nínú àwọn ìwà aburú tó ń wù, eléyìí tó wù sí èmi fúnra mi ni mo fẹ́ wá sọ lórí afẹ́fẹ́. Kí n tó
Ìyá, wọn lé yín jáde o. Tẹ́ bá tún padà, tẹ́ bá pò ṣe bẹ́ẹ̀, wọ́n padà lé yín jáde o.
So, ọ̀rọ̀ tó sọ lórí afẹ́fẹ́ nípa pé òun gba 80,000, wọ́n fẹ́ fi gba 1.4, 92,000 lówó tó gbà lọ́wọ́ mi, kò ń ṣe 80,000.
Tó túmọ̀ sí pé mo jánà bí mo ti bèrè lẹ́ẹ̀kan.
₦92,200 láti 2021, 2022. Mo jẹ́ oníṣòwò kòkó àti èkùrọ́. Ìgbà tó dé tó wá bá mi tó nídìí ìrànlọ́wọ́ pé òun máa fi owó ta èkùrọ́ tàbí kòkó fún mi. Ó gba owó yẹn láti ó gbà 2021, ó gbà 2022. Kò gbé ọjà fún mi. Ìgbà tó da 2020, ìgbà tó gba owó yẹn, wọ́n ń ta kòkó kílò òṣùwọ̀n kòkó kan ní 750 as at 2021. Ìgbà tó da 2022, wọ́n ti ń tà á ní ₦800. Kò supply ọjà yẹn. 2022 yẹn, owó tó gbà kò fi supply ọjà, ó gbé èkùrọ́ kan fún mi. Ibi tí ìwà ẹ̀ burú sí, èkùrọ́ yẹn tán bá ti fọ́, àwọn tó máa ń fọ́, wọ́n á fọ ìdọ̀tí kúrò ńbẹ̀. Ó fọ́ kò mọ́, mo ní kó jẹ́ kí n gba èèyàn kó wá fọ èkùrọ́ yẹn. Ó ní rárá, tó bá ti fọ ìlàjì èkùrọ́, ó máa da ìlàjì èèsàn sí. Ó gbé ọjà kan fún mi. Ìgbà tí mo supply ọjà ẹnìkan, wọ́n reject ẹ̀, mo sọ fún. At the end of the day, wọ́n discount 200 kilogram lórí ọjà yẹn, mo sọ fún. So ìgbà tó wá da 2023, 92,000 yẹn ìwà lọ́wọ́ ẹ̀. Ó wá ní òun fẹ́ ta èkùrọ́ fún mi. Ó pè mí lórí afẹ́fẹ́, mo wá lórí aago. Mo ní ṣé èkùrọ́ yẹn dáa? Ó ní eléyìí tí mo rí lọ́jọ́ sí, ó ní bóun ṣe mọ èkùrọ́ ṣe nìyẹn. Ohun tí mi ò bá ti lè rà kí n jẹ́ kóun ta, òun máa gbé kòkó fún mi. Ó ní no problem.
Ó dẹ̀ ń ṣe títí da December 2023, kò supply ọjà. Bó ṣe da February 2024, that was last year, mo wá béèrè ọjà, ó ní kí n ní sùúrù da sísìn da September, October 2024 yẹn. Mo wá seize machine ẹ̀, machine tó wà tó gbé wá sí store mi. Mo ní kọ́ mọ́ gbé lọ station. Wọ́n wa machine yẹn lọ station. Àwọn ọlọ́pàá invite ẹ̀, wọ́n bá sọ̀rọ̀, but along the processing, ó invite pastor, because bí wàá ṣe burú tó yìí, Redeem ló ń lọ. Ó invite pastor Redeem tó ìwà ń bẹ̀ báyìí. Ó lọ bá àwọn àbúrò mi láti kán bẹ̀ ní station. Ó promise, ó sign undertaking, but as at that February 2024, wọ́n ti wọ́n ta kòkó ní ₦3,800 per kilo. Ìgbà yẹn, value kòkó tó jẹ́ mí is 180 kilogram. Ó sign undertaking pé ó máa supply ọjà yẹn ní September 2024. Ìyàwó ẹ̀, undertaking tó sign, ó wà ní station. Gbogbo nǹkan tí mo bá ti ń sọ
Ẹ jẹ́ kí wọ́n ti sọ, ẹ ti sọ ti yín, ẹ jẹ́ kí wọ́n sọ tiwọn.
With record, ó wà ní station. Ìyàwó ẹ̀ ló sign as a guarantor. Undertaking yẹn wà ní station Ìlúpéjú division. So ìgbà tó da September 24 tó ní òun máa supply ọjà, mo kàn ń béèrè lọ́wọ́ ẹ̀mí ò kàn ṣe. Ìgbà tó ní olé kó ọjà, olé kó kòkó lóko, pẹ̀lú situation tí orílẹ̀-èdè wà, ó tó bá ní kòkó ẹ̀ ò ṣe kó wálé. Èmi kàn ń béèrè pé kó má tí ì sí nǹkan. Bó ṣe da November nìyẹn, September ló promise tó kọ undertaking pé da November, mo kàn rí, mo rí ìwé láti ọ̀dà lọ́ọ̀yà Agbájé ọmọ rẹ̀ pé mo jẹ òun ní 185,000. Lọ́ọ̀yà yẹn ó ní kí n wá kájọsọ. Mo ní èmi pẹ̀lú òun ní àjọsọ pẹ̀lú nǹkan tí mo rí, because I was so annoyed. Mo ní kó pe ẹjọ́, but the second day, mo wá wò ó pé ẹni tó sẹ́yìn undertaking ní station, tó bẹ àwọn èèyàn bẹ̀, tó lọ múwèé lọ́ọ̀yà 185,000 wá, mo wá padà sí station yẹn láti lọ report ẹ̀. Wọ́n wá arrest ẹ̀. So ìgbà tán arrest ẹ̀, lọ́ọ̀yà ò tí ì dé, ó kàn ń lérí. Gbogbo nǹkan tán ló sọ fáwọn èèyàn yẹn ló ń sọ fún mi o. Ọmọ mọ̀ pé mi pẹ̀lú ẹ̀ ó kéré sí mi, pé òun kọ́ ló máa ná owó ọ̀hún. Gbogbo ẹ̀ ló ń sọ pé ìgbà tó ṣàṣọ yẹn. But the second day tí lọ́ọ̀yà ẹ̀ dé, lọ́ọ̀yà tó kọ̀wé tó fún mi ní lẹ́tà tí mo wá explain bí mo ṣe ń explain, lọ́ọ̀yà yẹn wá sọ pé òun mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn, pé kó bẹ̀. But ìgbà tó wá rí tí àwọn ọlọ́pàá tán wá sọ fún pé ṣé báǹkì lẹ́ni àbí èèyàn tó ń yáwó èlé, ìgbà tó gbowó lọ́wọ́ ẹ̀, kí ló sọ? Ó wá ó deny pé kò ń ṣe kòkó, pé èkùrọ́ ẹ̀bọ̀. Ṣé ìgbà tó lọ gbowó lọ́wọ́ ẹ̀, sọ́jà ló máa fi gbé fún oníbẹ̀ ni? Ó wá ń bẹ̀, òtítọ́ àtòdodo ló ń bẹ̀ ní station. Ó lọ kó 92,000 yẹn, ó kó wá sí station. Mo dẹ̀ sọ fún ọlọ́pàá nígbà tán, mo ní kàn sọ fún kó lọ fi ra kòkó wá. Èmi ò ń ṣe bank, mi ò ń ṣiṣẹ́ tí mò ń yá àyàn lówó. Àdéhùn lèmi pẹ̀lú ẹ̀ sọ, òwò ni mò ń fowó ṣe. Mo yáwó ní bank, mo ń san interest. Gbogbo ọ̀nà tí mo gbà cooperative, mo san interest. Owó tó gbà láti 2021, 22 tó wá dá padà tẹ́, kòkó ló promise pé ó máa gbé wá, and the value of cocoa as at then is ₦800, that's worth of 118 kilogram of cocoa seedling. So mo wá sọ fún pé kó lọ fi 92,000 ra 118 kilo kòkó wá. Tí o bá ṣe as at that November last year, 92,000 yẹn wà ní station up till now, kò tí ì produce kòkó ìjẹmí ní 118 kilo. So ìgbà tó ṣe bó ṣe wá ń sọ lórí afẹ́fẹ́ pé mo jẹun ní one, pé mo ní kò mú 1.4 wá, up till now mi ò tí ì sọ fún pé kó fún mi lówó. Kò jẹ mí lówó, kòkó ló jẹ mí. Káwọn ọmọ aráyé máa gbọ́ ni mo fi ń sọ báyìí. Nǹkan mo fa so bóyá kán béèrè lọ́wọ́ ẹ̀, ó gba 92,000 lọ́wọ́ mi, ó kọ̀, ó wá fún mi ìwé lọ́ọ̀yà pé òun fẹ́, ó wá claim 185,000 nígbà tó wà nù ìṣòro. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀, olóòtú, ni pé gbogbo ìgbà tó ń wá yẹnu ìpọ́njú ló wà. Àwa la ibi gbogbo nǹkan tẹ̀ ń bá ṣe yìí, mò ń fi dá yín lójú pé ibi ló máa fi sán. Ìdí tó máa fi ibi sán sà, àṣà 2023, mi mọ ibi tó ti rí àìsàn kan tó kọlù ẹsẹ̀ méjèèjì bó ṣe tóbi lélẹ̀ tí ò lè rìn. Ó sunkún wá sọ́dọ̀ mi pé òun wá sí ọ̀dọ̀ èèyàn kan ládó, bóyá hospital ni mi, pé wọ́n ní kó lọ mú 150,000 wá, pé kí n fún òun pẹ̀lú eléyìí tó wà ń lẹ̀ bọ̀. Mo kàn mo ní ìlera lóògùn ọ̀rọ̀, ó ní láti tọ́jú ara ẹ̀ bọ̀. Kí ló ṣe? Mo ṣe kíní ní ó ní bẹ́ẹ̀, ó ní bọ̀ wọ́n ní kò ń sọ pa payment 70,000. Mo wá ní ah, ẹsẹ̀ tó wí pé daddy mi kan máa ń ṣe nǹkan kan fún yàn, pé bóyá mo lè. I went ahead ìlú kẹfà sílùú wa, ọkùnrin mo lọ bá gba àgbo ń bẹ̀. I told him, ẹni ẹ gba ₦12,000 worth of 50 kilogram of cocoa seedling nígbà yẹ. Èmi mo repo sí mọ́tò mi tí mo gbé lọ. Ó lo kinní yẹ, kò lọ bí oní 150 mọ́, ara ẹ le.
Normally kò dúpẹ́, but ìyàwó ẹ dúpẹ́. Mi ò ń sọ bí nǹkan bá ṣe rí ni, ìyàwó ẹ ló wà bí ó dúpẹ́ gan. Owó tí mo lọ fi tọ́jú ẹ̀ yẹ bó ṣe wà kò tí kò san bọ́, mi ò béèrè. Gbogbo ìyẹn mo ṣe fún tó jẹ́ nǹkan tó wá fi san nìyẹn. So olótú, bí ọ̀rọ̀ mi pẹ̀lú ẹ ṣe jẹ́ nìyẹn. Ìkejì tí mo fẹ́ kọ́ mi sí, olótú, ni pé No, kì í ṣe, kò sí court.
Ṣé kìí ṣe tó wà ní kóòtù ní?
Ìkejì, no, ìkejì nínú program tó ṣẹlẹ̀ ní last week nípa pé wọ́n ní ó jí block tán, ní ọmọdé ló wà lórí machine, òun kọ́ ló wà lórí machine.
Táwárí.
Tẹ̀yìn rí tí wọ́n Tí àwọn èèyàn ò establish ẹ̀ bó ṣe yẹ kó rí.
wá. Ṣé látọ̀ Ìrè àbí láti bí?
Láti rè àwọn tó wá látàn establish fact.
Torí táwa rí.
Mo fẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́gbọ̀n kan tí mò ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó wà lórí machine, tó wà lórí ọ̀kadà, ọmọ bíbí ẹ̀ ni. For the first time tọ́mọ lọ kó block lé late Major Aliba, ìyàwó ẹ̀ ò sí around, àwọn èèyàn ẹ̀ wà around. Ìgbà tọ́mọ ẹ̀ lọ fi machine kó block for the first time.
Wọ́n ní wọ́n láwọn ọmọ màmá pé lọ́ọ̀yà ni wọ́n àbí?
Ìgbà tọ́mọ ẹ̀ lọ fi machine kó block for the first time, second time náà dá dúró. Lọ́mọ tó wà lórí machine tán sọ yẹn ni o, ó wá ní dáàdì lóní kò lọ máa kó. Èmi ni mo pè kán wá arrest ẹ̀. Mo pè Ìlúpéjú division, wọ́n arrest ẹ̀. Ẹ̀gbọ́n kan lórí ọ̀rọ̀ block yẹn ni ẹ̀ káwọn ọmọ ẹ̀ òun náà mò ń sọ káwọn ọmọ aráyé máa gbọ́.
Ṣé gbà tí wọ́n wá arrest Ṣé gbà tí wọ́n wá arrest ẹ̀, ṣé gbà táwọn dágọ̀ ọlọ́pàá, ṣé wọ́n jẹ́wọ́ pé àwọn làwọn rán wọn?
Nǹkan gan tó ṣẹlẹ̀ gan nìyẹn. Kó máa gbọ́dọ̀ mọ̀ pé èmi mi ò ń sọ nǹkan tó bá ti ṣẹlẹ̀ máa sọ. Kì í ṣe pé mo wá bí láti frame.
Irọ́ ló ń pa.
Ṣẹ́gbọ́n nǹkan tí mo sọ?
Ẹni sùúrù, bàbá.
Ṣe rí nǹkan tí mo bá ti ń sọ, fact ni. Bẹ́ẹ̀ béèrè ní 20 years to come. So ìgbà tán dé station tán sọ, obìnrin kan wá láti wá defend ẹ̀
pé
pé òun lòun ní kó block fún, pé kò ṣe block ibi tán ló ti ń kó block. Ẹni block tán fi partake ibì kan nílé wọn náà yọ. Ọlọ́pàá béèrè lọ́wọ́ ẹ̀ pé block mélòó, òun ní 12 lẹ́ni yẹn kó fún. Ẹni yẹn dé, ó ní 15. Ọlọ́pàá ní kò sí problem. From Ìlúpéjú, ọlọ́pàá wá gbé ọlọ́pàá dìde láti lọ investigate matter yẹ. Wọ́n wá, wọ́n bá 53 ní custody ẹ̀. Wọ́n ní láti detain obìnrin tó conspire pẹ̀lú ẹ̀. Wọ́n ní conspiracy, wọ́n detain obìnrin yẹn pé kó ṣe obìnrin yẹn. Ẹlòmíì ló wá sẹ́yìn, ló wá bèlẹ̀ tó kọ̀wé òun kan undertaking. Àbúrò màmá tó ní block yẹn, ìgbà tó lọ ń bẹ tóbìnrin yẹn jẹ́ ọmọ rẹ̀ tí oní block sọ pé òun máa ṣe case, lẹ́ni yẹn náà wá lọ ń bẹ̀ pé kó máa ṣe case nígbà tán confirm. So ó wá surprise mi bọ́n ṣe ń sọ lórí afẹ́fẹ́ nǹkan tí gbogbo nǹkan tá à ń sọ yìí, undertaking, gbogbo statement, gbogbo ẹ̀ wà ní police station division Ìlúpéjú. So bọ́ nǹkan tí mo fi wá sà ni pé ìrìn àjò tá à ń rìn, tó bá jẹ́ gbogbo nǹkan tó ṣe tó tún di coming next week, tó tún ní kéèyàn kan tún wá bí tèmi, 4 months, 5 months, wọn ní parí ìrìn àjò ẹ̀, àwọn nǹkan ìwà tó wù.
Ẹ ṣé. Ẹ jẹ́ kí n béèrè àwọn béèrè kan lọ́wọ́ àlọ́.
Yes, bẹ́ẹ̀.
Ẹ ṣe rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yìí.
Ó ṣe pàtàkì, máa dáhùn.
Ṣe rí pé àwọn bàbá bàbá wà níbí tí wọ́n wá láti rẹ̀ ẹ̀dẹ̀lẹ́ mọ́ gbogbo wọn, ẹlẹ́jọ́ ń gbé bíi mọ̀lẹ́bí tẹ́lẹ̀ ni. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ó sì wù yín láti gbé nírè?
Ìgbà tí mo lẹ́rù síbẹ̀, mo wù mí àti gbé níbẹ̀.
Sá?
Ó wù mí àti gbé níbẹ̀. Ìgbà tí mo lẹ́rù síbẹ̀, mo kọ́lé síbẹ̀, mo dẹ̀.
Ó sì wù yín àti gbé níbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo ẹjọ́ tẹ́ ẹ pè wọ́n sílé ẹjọ́, torí a gbọ́ pé wọ́n lẹ́yìn gan fúnra yín ẹ̀ lágídí, ẹ̀ burú, gẹ́gẹ́ bí kábíyèsí ọba Olósì fi fìdí ẹ̀ múlẹ̀, ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀. Ẹ ṣe o.
Ẹbí ọba ní gbogbo ẹ ṣáà rí bá ṣe tọ́ lọ, tá a tọ́ bọ̀ wọ́n àbí tán ti lẹ̀ burú àti èyí tí wọ́n ní ẹ ṣe àti èyí tí wọ́n lẹ̀ ṣe, ẹ gbọ́ lẹ́nu wọn níjàn. Ṣùgbọ́n tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ó sì wù yín láti gbé ní Ìrè?
Bẹ́ẹ̀ni.
Ó wù yín láti gbé ní Ó sì wù yín láti, torí ẹ nígbà tẹ́ dé Ìrè, àwọn ìdílé, ṣèdílé Adé Òjó ni?
Bẹ́ẹ̀ni. Ìdílé ọ̀nà pọ̀.
Wọ́n gbà yín sínú ẹbí wọn.
Mo bá wọn ṣe bí mo dáná Bẹ́ẹ̀ni.
gẹ́gẹ́ bí ẹbí. Ọlọ́run ti ṣàánú, torí gbogbo ìlú tẹ́ ti ń, torí nígbà tẹ́ bá mi sọ̀rọ̀ lórí fóònù tí mo ní kí ló lé yín kúrò ní Ìjàn, ẹlẹ́yìn wá bí tẹ́ fẹ́ fi ṣoko kòkó.
Ó ní mo wá lọ sí Òsín.
Sí Òsí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tí ẹ dé Ìrè, Ìrè san yín.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbí kì í ṣọ̀rọ̀ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹjá máa jọ fẹ́ náà.
Èrè san mí.
Ó dẹ̀ san yín gan.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹjọ́ tí ẹ pé, torí bí mo ṣe ń wò yìí, mi ò mọ bí tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ ni o. Mọ lé ọkàn tèmi ni mo ṣe, torí tí bá ní ká máa fa ọ̀rọ̀ lọ báyìí, ọ̀rọ̀ á máa lórí àwọn èèyàn. Tí bá ní káwọn bàbá bàbá yìí sọ̀rọ̀, ọ̀rọ̀ á máa wọnú ara wọn. Ọ̀rọ̀ yìí ò dẹ̀ ní kò ní níyanjú. Orí yín náà ni gbogbo ẹ̀ ó padà jálé lórí. Ṣé ń gbọ́rọ̀ mi? Òótọ́ ọ̀rọ̀ ni a mọ̀ sọ òun o. Mi ò sí lẹ́yìn yín, mi ò sí lẹ́yìn wọn o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Orí yín náà ni ó padà jálé lórí.
Ẹ jọ̀ọ́, jẹ́ ń dáhùn question tó gbogbo nǹkan tó sọ nísìn.
Ṣé tó fẹ́ dáhùn ni?
Ẹ jẹ́ ń dáhùn tó ní ọ̀nà wáyá olólọ́tọ̀ mi ò mọ̀ rí.
Èmi pẹ̀lú ẹ̀wọ̀n lọ ṣọ́ọ̀ṣì.
Ẹ jẹ́ àfibẹ̀ yẹn lẹ̀ náà.
So Olúwa bá mi lé.
Olótú, ẹjọ́ ẹ má jẹ́ ká fi nǹkan kan ẹbí jẹ́ mọ̀ kó sọ mo lọ bá ń lé.
Mo ń bọ̀,
Bóyá ó yáwó lọ́wọ́ mi.
Mo ń padà bọ̀ lórí ibẹ̀ yẹn. Mr. Baba, Mr. Alọ.
Ok, mo ń gbọ́.
Ìbéèrè tí mò ń bi yín yìí, tẹ́ bá ní ẹ fẹ́ gbé ní Ìjàn padà, ṣe ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Torí ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Ok, ẹ sọ ń tẹ́ fẹ́ sọ náà kí n tó mọ tí mo fẹ́ wí.
Ẹ ṣe lótú.
Torí tí tẹ́ ẹ bá sọ tinú yín jáde, ara yín lè má balẹ̀.
So ibẹ̀ ni mo ń gbé. Even àwọn ẹbí tí wọ́n kó ẹjọ́ sí mi lẹ́nu tó ń fa wàhálà yìí, wọ́n pè mí, ọmọkùnrin tó sí tó jọ́ ìgbẹ́jọ́ olóòtú pé mo gbọ́dọ̀ ṣe nǹkan ẹbí tó ti bá ṣe nǹkan sí pé ẹbí á lè gbà mí láàyè láti bá wọn máa gbé. Mo dẹ̀ dáná, mo ṣe oúnjẹ, mo pe ewúrẹ́.
Ẹ ti rojọ́ yẹn sá, ẹ sọ̀rọ̀, ẹ má ro àwọn ẹjọ́ yìí mọ́.
Ok.
Ẹ ti sọ.
Ẹ kọ́tẹ́ mi fẹ́ bá ní pé wọ́n gbà láfíà láàyè.
Ẹ dúró ná, ìbéèrè tí mo fẹ́, ẹ dúró ná, ẹ dúró ná. Ìbéèrè tí mo fẹ́ béèrè báyìí ni pé ṣé ẹ dúró, bàbá, ẹ̀yin bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bí bàbá wa lẹ jẹ́, tọ́rọ̀ yìí ò bá ṣẹlẹ̀ nílùú yìí, tí wọ́n bá kó wá bá yín, ẹ ṣáà dáa àbísà àgbà ò ní tán lórílẹ̀. Ẹ̀ ṣé ẹ ṣetán láti tọrọ àforíjì nírè?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣetán láti tọrọ àforíjì. Ṣé gbogbo ẹjọ́ tẹ́ ẹ pè wọ́n sílé ẹjọ́, ṣé withdraw ẹ̀?
Nǹkan tó yẹ kí wọ́n sọ tẹ́tẹ́lẹ̀ náà ni.
Rárá, ẹ̀yin làlejò nínú ìrè o.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́rọ̀ mi sà?
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá nírè wù yín gbé mọ́, a máa bọ̀rọ̀ lọ. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbà tẹ́ ti ní ìrè wù yín gbé padà, tá a bá ń fa ọ̀rọ̀ yìí lọ, fa ọ̀rọ̀ yìí lọ, ó ṣeé ṣe kẹ́ má lè wọ ìrè mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gẹ̀ẹ́tì mi báyìí? Ẹ padà kẹ́rù yín náà bí wọ́n ti sọ pé àwọn ò fẹ́ rí yín nínú ìlú wọn mọ́ náà ni. Ṣùgbọ́n ẹni ìlú yẹn san yín, ibẹ̀ lẹ́dẹ̀ tí ẹ ti ń rí ọrọ̀ ajé tí Ọlọ́run dẹ̀ ti ṣàánú yín.
Bẹ́ẹ̀ni.
Èmi náà dẹ̀ rí àpẹẹrẹ, mo mọ̀ pé ìlú àlùbáríkà ni rè. Bàtà dẹ̀ tún débẹ̀ lénìí, a rí àpẹẹrẹ àlùbáríkà tó pọ̀ gan. Ṣùgbọ́n ṣé gbogbo ẹjọ́ tí wọ́n pè yín látẹ̀ pè wọ́n, torí mo gbọ́ wípé wọ́n ní ara yín kọ̀wọ̀ sí gan, ẹ̀ ń gba ẹ̀gbin mọ́ra. Ṣe mọ̀ pé ẹni tí ì bá gbẹ̀gbin mọ́ra náà, tó jẹ́ pé gbogbo ẹ̀gbin ló fẹ́ kọ̀, á padà ní problem. Ṣé ń gbọ́rọ̀ mi? Yóò padà níṣòro o. Ṣé ń gbọ́ mi? Èmi ò sọ pé bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí pé bí ó ti máa rí nìyàn. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé gbàtẹ́lẹ̀ ẹ̀yin fúnra yín lélẹ̀ ṣe tán láti pé ẹ ṣe ó sì wù yín láti gbé nínú rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹjọ́ tí ẹ pè gbogbo wọn sílé ẹjọ́, ṣé ẹ ṣe tán láti pàwé ẹjọ́ yẹn dé?
Kò sí wàhálà ṣe.
Kì í ṣọ̀rọ̀ kò sí wàhálà o.
Àwọn tó pè mí lẹ́jọ́ ní.
Ẹ ní sùúrù. Ẹjọ́ tẹ̀yin pè, ṣé ẹ ṣe tán?
Ẹyọ kan ni ẹ. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ṣe tán láti tọrọ àforíjì nínú ìlú?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ṣe tán láti sọ pé ntí ìlú bá ní ẹ ṣe. Ṣé mọ̀ pé àwọn ọmọ yín wà ní ìlú yẹn?
Bẹ́ẹ̀ni.
Ìlú tán bá dẹ̀ ti lé yín, táwọn ọmọ yín bá ṣì wà ń bẹ̀, ó ṣeé ṣe káwọn ọmọ yẹn náà padà tún ní problem. Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣùgbọ́n tẹ́ ẹ bá padà wá wà nínú ìlú lálàáfíà, tẹ́ àjọ wá láàfíà báyìí, ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ lèmi ò mọ̀, tẹ́ àwa ò mọ̀ tá a sọ lé lórí o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yín náà, mo mọ̀ pọ́kàn wọn ó padà balẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣe rí, kò sí Ọlọ́run nìkan lọ́ba tó pé. Bàbá wòlíì Olúwalọ́, wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní Ọlọ́run jọ ń mánéèjì gbogbo wa ni, kò sẹ́ni tó pé nílé ayé. Wọ́n ní Jésù gan fúnra rẹ̀, wọ́n pè léèyàn pípé, ó ní kò sí èèyàn, ó lóun kì í ṣe èèyàn pípé, pé Ọlọ́run nìkan ni èèyàn tó pé.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹjọ́ tẹ́ ẹ pè wọ́n, ẹ ṣetán láti tọrọ àpẹ ẹ jáwọ́ kúrò nílé ẹjọ́?
Àjáwọ́.
Ṣé ẹ jáwọ́? Ṣé ẹ ṣetán ni bàbá kálí mọ́ tá a fẹ́?
Àjáwọ́ tó bá jù ní àjáwọ́.
Ẹ máa jáwọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ dẹ̀ máa gbà láfíà láàyè?
Ẹ máa gbà láfíà láyè kó má tẹ̀lé.
Ṣé gbogbo ohun tí ẹ ṣe kò sẹ́yìn àtẹ̀yìn tí ń jẹ́ ń jà báyìí?
Àwọn olóko ìjà wa ni mo sọ pé kò sẹ́ni tí mo lọ bá ń jẹ́ àwọn.
Mr. Lọ, Mr.
Olótú, ẹ jẹ́ kí
Mo ń bọ̀ lọ́dọ̀ yín.
Ẹ jẹ́ kí n ó kún.
Mo ń padà bọ̀ lọ́dọ̀ yín.
Alọ́rọ̀ sọ o.
Ẹ mo ń bọ̀ bàbá, ẹ̀yin olóyè ẹ sọ̀rọ̀. Ẹ̀yin olóyè ẹ sọ̀rọ̀. Ṣé ohun tí ìlú bá wá ní kí ẹ ṣe táwọn ò fi yọ́nú sí yín, ṣe rẹ́dì láti ṣe?
Mo rẹ́dí àti ṣe.
Ẹ rẹ́dì láti ṣe? Tọkàn yín, ọkàn yín, ẹ máa ń tẹ̀lé ọ̀rọ̀ ẹnu tiwa o. Ọkàn yín ni ẹ bá ṣiṣẹ́ o. Tọkàn yín ò bá papọ̀ mọ́ bí mo ṣe ń bi yín léèrè, ẹ tètè jẹ́ mọ̀ pọ́kàn yín ò papọ̀ mọ́. Ẹ má jẹ́ àá ṣe wàhálà jìnnà. Àbá gbowó lọ́wọ́ yín rí?
Rárá.
So ṣe ẹ rẹ́dì láti ohun tó bá ní ẹ ṣe kálàáfíà lè jọba, àwọn tó bá yẹ kẹ́ tọrọ àforíjì lọ́wọ́ wọn láti fà wọ́n mọ́ra, ṣe ṣetán láti ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni lótú.
Sàá sódénu yín?
Bẹ́ẹ̀ ni lótú.
Ohun tó bá ní ẹ ṣe nínú ìlú, ẹ rẹ́dì láti ṣe?
Bẹ́ẹ̀ ni, tó bá ti jẹ́ kó tó lè pa mí lára.
Ẹ̀yin kọ́ lẹ́ decide fún wọn. Ẹ fìyẹn lẹ̀ fún Ọlọ́run àti gbogbo àwọn èèyàn tí ń gbọ́ wa. Ẹ̀yin kọ́ lẹ́ decide fún wọn. Ṣé ń gbọ́rọ̀ mi? Àwọn táwọn tí wọ́n ní kán ṣòfin nínú ìlú wọn pé nǹkan báyìí tí tiwa ni pé tá a bá rí káwa náà, bóyá ibi tá a ti lè bẹ̀bẹ̀, àbá sì rí pé ibi tágbára wọ̀ ká, bóyá a lè bẹ àwọn ọ̀jọ̀gbọ́n láti bẹ̀ wọ́n, torí mo rí pé ìlú Ìrè Inú ń bí wọn gidigidi sí yín, gidigidi gan ni o. Tí mo dẹ̀ rí pé ọkàn yín nínú ọ̀rọ̀ yín pé ọkàn yín sì gbénú ìlú yẹn, ṣe rí pé nísìnyí báyìí ìjàn báyìí wọ́n tún ti lé yín kó ń bẹ́ẹ̀. Ìrè náà dẹ̀ àbí osí báyìí pé ẹ lè dúró nínú osí, mi ò rò bẹ́ẹ̀ o. Ẹ̀dẹ̀ wọdún tẹ́ ti ń ṣe wàhálà, torí mo gbọ́ pé iṣẹ́ elébìrà lẹ bá dé inú ìlú yẹn. Àwa náà ti ṣe elébìrà rí, tá à ń báyàn ro kòkó, báyàn ro gbogbo ẹ̀, àmọ́ bó ti rí kọ́lọ́run tó wá gbàdúrà yín. Ìgbà tọ́lọ́run tó wá gbàdúrà yín, wọ́n ní tíṣu ẹni bá ta, èèyàn ń fọwọ́ bò ó jẹ ni. Ẹ bá wá ṣe tán, mo ti gbọ́ tí ẹ jẹ́ ń bá bàbá olóyè láwọn lọ́rọ̀ sọ. Ẹ máa bọ̀, bàbá olóyè.
Olóṣù ìkú kan, ẹjọ bàbá ó ìkú ẹyọ kan. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní last week yẹn jẹ́ máa pé wọ́n ń sọ̀rọ̀. Mo sọ́nà ọ̀rọ̀ mi pé tá a bá fẹ́ máa tẹ̀síwájú, ọ̀rọ̀ yẹn máa pọ̀.
Wọn náà mi ò ṣe fẹ́ ká tẹ̀.
Bọ̀ kókó mo fẹ́ káwọn èèyàn ará àgbáyé kán mọ kókó gan tán fi lé wọn. Ẹ bọ̀ ẹ béèrè ní ètò tó kọjá, kò sí èèyàn tó sọ.
Kí ni kókó tí wọ́n fi?
Kókó tán fi lé wọn, ọ̀rọ̀ alọ́ ó ń rí bí èèyàn tó ní ẹjọ́ sílé ẹjọ́, bóyá ẹjọ́ ẹ dáa àbí kò dáa, tó wá dénú court tó misbehave sádájọ́, torí pé ó wá ní ẹjọ́ yẹ, sádájọ́ ò lè kọ́kọ́ rán lẹ́wọ̀n kó tó parí ẹjọ́.
Dáadáa.
Ó yẹ kí bàbá sábà sọ̀rọ̀ ní ètò tó kọjá. Ìgbà tí ìrìn àjò ẹ bẹ̀rẹ̀, èmi ò fẹjọ́ ẹ̀sùn anybody, mo tó bá wí fúnra mi. Èmi ò fẹjọ́ ẹ̀sùn ìlú eléyìí tó wá sọ lórí afẹ́fẹ́, èmi fúnra mi mo tó bá wí. But eléyìí tó wá sọ lórí afẹ́fẹ́, ìgbà tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀, wọ́n pè é sílé olórí àdúgbò tó ń gbé.
Wọ́n ti sọ.
Ẹnìkan tí mò ń sọ, wọn sọ lọ́jọ́ yẹ. Àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé ó walk away, ó ní òun ò mọ̀ pé tí mo bá ń pa ọmọ mi kò tí kan pé òun ò mọ̀ pé irú nǹkan tán wá pé.
Wọ́n fi fídíò kan hàn wá lẹ́ẹ̀kan.
Wọ́n ti rí fídíò yẹn lè lọ́sọ̀.
Ẹ a rí pé fídíò yẹn ò bójú mu dáadáa, kò bójú mu rárá. Fídíò tán. Àwa náà lè fi àwọn èèyàn
Olótú, ẹ ṣe sùn, ẹ ṣe sùn, kò ní.
Ó lọ rò pé wọ́n ká tẹ̀ wọ́n.
Ìṣẹ́gbọ́n nǹkan tí mo, olótú, nǹkan tí mo sọ ni pé ẹni tó wà nínú àdúgbò tí ò pọ́n olórí àdúgbò lé, tó dẹ̀ jẹ́ àlejò, òun náà fi gbé case ẹ̀ lọ ìlú. Ìgbà tán gbé case dé ìlú, gbogbo àwọn nǹkan tó ṣe tí àwọn èèyàn sọ pé kò sí, kò bá òfin mu, kò bá òfin mu, yàtọ̀ sí yẹ olórí ìlú pàṣẹ fún, kò tẹ̀lé. So, olóòtú, irú bẹ́ẹ̀ tẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ wọn yẹ, ẹni tí ó wà ní àdúgbò tí ò pọ́n olórí àdúgbò lé, tí ò pọ́n olórí ìlú lé, tó dẹ̀ jẹ́ àjòjì, tó dẹ̀ fẹ́ gbé ìlú yẹ, ìwà tó wù sí ará àdúgbò ẹ̀, ibi tó ń gbé ló gbé wọ ìlú, òun ló lọ wù sọ́ba ìlú. Ìdí tán fi lé gbogbo nǹkan tó ṣe yẹ. Ìkejì ni pé wọ́n pààyàn, kò bófin mu, kò Yorùbá gbogbo wa. Ó ní ọ̀nà bí Yorùbá ṣe ń wá nǹkan.
Àwa ò sọ bẹ́ẹ̀ o, abẹ́ gbọ́dọ̀
Ẹ̀ rárá rárá, àwọn èèyàn comment ẹ mọ̀ pé àwọn náà ń wo comment tó ti. Ó ní ọ̀nà tá àwa gbà tọ́, ó lè má bófin mu, tá a lè fi fìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ àwọn iṣẹ́ ibi pé ọwọ́ ẹ̀ ló ti wá. Kò sí èèyàn tí òun ṣe Yorùbá. So ó ní ọ̀nà bọ̀ tó yẹ kó dúpẹ́. So olótú, bó ṣe rí nìyẹn. So bọ̀ bẹ́ẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀yẹ bóyá ọba àlọ́ ẹ̀, mo dẹ̀ fẹ́ di nǹkan dá yín lójú. Omi tán bá mu tán fi bí ìyàn, àtọ̀ tán fi bí ìyàn, kò possible kó má fara wọn. Tí a kò débí.
Ẹ má sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ó ní ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ sà.
Ẹ má sọ̀rọ̀ yẹn.
Ẹ jọ̀ọ́ olótú, ẹ jẹ́ kí n sọ, olótú, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mò ń sọ.
Orí afẹ́fẹ́ lẹ wà.
Jẹ́ nǹkan tí mo bá yẹ sọ bí mo lè sọ ni. Ó sọ ní orí ètò pé wọ́n fẹ́ jó mọ́tò ọba nǹkan aṣọ Ọ̀kà Àkókó, pé wọ́n fẹ́ bà á jẹ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé èmi jẹ́ mọ̀ pé ó ń sọ̀rọ̀ Adé Òjó. Èmi mo sọ fún àwọn olóyè tó wá pé tẹ bá pọ̀n lú ilé, ẹ gbọ́ pé wọ́n ní kẹ́ni má wá sílùú, tẹ bá fẹ́ wá ba bẹ̀, ṣé ó yẹ kẹ́ gbé dání kó wọ̀lú náà? Ṣé kò yẹ kẹ́ kọ́kọ́ wá bẹ̀? Tí ọba bá ní kán lọ mú wá, kán mú wá, ó better kẹ́ dá ẹnì padà sí ìgbèmọ̀ ìlú tó tẹ̀lé wa kẹ́ wá jẹ. Now kò sí ẹ̀yàn tó kò sí nǹkan tá a sọ ju yẹn lọ ọmọ bí. Now wọ́n gbéra we drop pé wọ́n fẹ́ lọ drop ẹ̀ sí neighboring town yẹn, pé wọ́n fẹ́ lọ drop ẹ̀ sí gbèmọ̀ kan wá yọjú sí kábíyèsí. Nǹkan tá a máa gbọ́ ni pé wọ́n fẹ́ jó mọ́tò, wọ́n fẹ́ nà wọ́n. Àwọn olóyè tán dẹ̀ jọ wá sà, olótú, àwọn olóyè tán jọ wá, wọ́n tún lọ ń establish nǹkan tí ò ṣẹlẹ̀. Definitely ìwà kan wù lòun wá wù lọ́dọ̀ wa.
Alàgbà. Alàgbà, mi ò fẹ́ kọ́rọ̀ ìdá ìjà ìlú méjì ilẹ̀.
Olótú.
Ẹ ṣe rí òmòfin ni ẹ mọ́ sọ̀rọ̀ Mi ò fẹ́ kọ́rọ̀ dájà ìlú méjì ilẹ̀.
Ẹ mo mọ bí ẹ mo ọ̀dà tó ti jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣe rí, because ṣe rí àwọn ogun tẹ́rí tó máa ń ṣẹlẹ̀ lágbàáyé yẹn, àwọn ibi kéékèèké ló ti máa ń bẹ̀rẹ̀. Ibi ọ̀rọ̀ ẹnu, ibi mo lè sọ àwọn àkọọ́lẹ̀ oríṣiríṣi fún yín. Ṣe rí, mo ti gbọ́ gbogbo ohun tẹ́ ẹ sọ. Mi ò dá ọkùnrin yìí láre o, ṣùgbọ́n èmo wòye gẹ́gẹ́ bí èèyàn, bí ẹlẹ́ran ara, mo rí i pé inú ló bí ìlú. Ẹ mọ̀, àwa sí ìlú lẹ́nìí, àṣepẹ́ díẹ̀ láàfin. Mr. Ṣọlá wà ń bẹ̀, wọ́n ti jẹ́ pé wọ́n padà lọ pè wọ́n wá ní àwọn bàbá olóyè àti ìyá mojú mu àbí ìyá mojú, àwọn náà wà ń bẹ̀. Ó ti yẹ yín.
Wọ́n bẹ ẹ jẹ́ ń jẹ́ kí bàbá sọ̀rọ̀ ká tó sọ̀rí, torí sẹ́rí tá a bá ní ká máa fọ̀rọ̀ fọ̀rọ̀ fọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ò lè níyànjú. Ṣe ń gbọ́rọ̀ mi?
Ẹ olótú, ẹ jọ̀ọ́ olótú, ọ̀rọ̀ owó tó sọ yẹ, mo fẹ́ kẹ́ bá mi establish ẹ̀ kágbáyé gbọ́, bóyá ó gbà á, bóyá kò gbà á, bóyá ó dẹ̀ ní kí n wá fi san 185,000, torí bó ṣe wá ń sọ lórí afẹ́fẹ́ pé òun gba 80,000, mo ní kò fún mi ò sí owó lọ́wọ́ ẹ̀, ó jẹ mí ní 118 kilo kòkó tí.
Ṣùgbọ́n Ṣe rí tí mo gbọ́ tẹ́lẹ̀ báyìí, tá a gbọ́ tí mo sọ wájú kábíyèsí lẹ́nìí, mo gbọ́ pé wọ́n ní ìdílé yín ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé torí ìdílé yín ni àwọn ìlú fi ń fìyà jẹ ọkùnrin yìí, pé wọ́n sì ti ṣe pé wọ́n ní bàbá yín ti ran ìlú lọ́wọ́, Adé Òjó, pé nígbà tí ìlú, pé bàbá yín ti ràn ìlú lọ́wọ́ gan-an tó pọ̀. Àbí mi ò sọ lójú kábíyèsí lẹ́ẹ̀kan pé bàbá yín ti ràn ìlú lọ́wọ́ gan-an dáadáa yẹn, bàbá Adé Òjó? Pé ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wá yájú sí fámìlì yín, ìlú láti fẹ́ gbẹ̀san pé ah, ẹni tó bá wa ràn ìlú wa lọ́wọ́.
Olótú, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá Olótú.
Ó ti yé yín báwọn.
Olótú, ẹ wá bí wọ́n pé gbogbo bọ́ọ̀rọ̀ ṣe wà láàárín èmi pẹ̀lú ẹ̀, bóyá mo tiẹ̀ fẹjọ́ ẹ̀sùn olóyè kankan ẹbí.
Ẹ ṣe rí, mi ò fẹ́ ká fọ̀rọ̀ gùn mọ́.
Ókè ta, olótú.
Ṣe ń gbọ́ mi? Ẹ jẹ́ kí bàbá olóyè wá. Kí ló Ṣọlá ń wí? Ṣọlá, kí ló wí? Ẹ kí lẹ wí? Bàbá, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́.
Ẹ rán wa létí ó kọ yín sà.
Olóyè gíga Adéyínká Adélábù.
Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa lórí TikTok wa, Ọmọ Ẹ̀dẹ́mà, àti Facebook, Babátúndé Bámgbóyè Ọmọ Ẹ̀dẹ́mà, torí wọn pẹ́ yín ọ̀jọ̀gbọ́n wà nílé ayé tí ẹ̀ ń gbọ́ wa káàkiri. Bàbá Sábà tìlú rè.
Yes.
Ẹ káalẹ́ bàbá.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹ pẹ́ ní àyè àwọn bàbá yín.
Àṣẹ.
Ẹlẹ́fẹ́ wí nǹkan kan sà.
Yes. Ẹ jọ sà, ẹ̀yin gan mo fẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ yín.
Tọ́lọ́run bá jẹ́ kí n mọ̀ ń dáhùn.
Ẹ ṣé. Ẹ̀yin gẹ́gẹ́ bí landlord, ẹ wá gba tenant sílé, kí tenant yẹn kó máa fòrò ẹ̀mí, kò sẹ́ni tá fòrò ẹ̀mí yín o àtàwọn tọmọtọmọ.
Àmì àtẹ̀yìn náà.
But ìbágbépọ̀ yín kò mọ́yán lórí. Òní ẹjọ́, ọ̀la wàhálà. Tó di pé yẹ̀sì pé wọ́n ń sá fún yín. Kí lẹ fẹ́ ṣe?
Ẹ ṣé bàbá, èmi náà ó dáhùn níwọ̀n bàbí mi bá ti ní làákàyè mọ́. Tí ó bá jẹ́ mi ló ṣẹlẹ̀ sí, èmi náà lè bínú.
Bẹ́ẹ̀ sà.
Tí n bá sì bínú, tí n bá wá rẹ́ni tó bá bẹ̀ mí pé kí n jọ̀ọ́, pé ká fún lórí ọ̀fẹ́ ẹ̀kan sí i, pé kí n fún lórí ọ̀fẹ́ ẹ̀kan sí i, pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, tó náà sì túbá òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo lè dáríjì irú ẹni bẹ́ẹ̀. Tó bá wá padà wá ṣerú nǹkan bẹ́ẹ̀ lẹ́yìn, àkọọ́lẹ̀ ó wà o, tó bá wá padà wá ṣerú nǹkan bẹ́ẹ̀, gbogbo ohun tí mo bá ṣe, ayé ò ti rí i.
Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí èmi tẹ́ bí mi léèrè ọ̀rọ̀ ni o.
Kò yẹ kéèsì tó ṣe yẹn lẹ́ẹ̀mejì.
Mo ń gbọ́ yín.
Ẹ̀ẹ̀kan ṣo yìí, ẹ kò jẹ́ kéèyàn máa ní ìfọ̀kànbalẹ̀ ní ara ẹ̀. Odidi ìlú lélẹ́yìí.
Ẹ wọn náà apọ́n yín lé púpọ̀ púpọ̀.
Sọ nípa àwa náà pé torí nǹkan tá a fi wá síbí ni pé torí pé wọ́n gbé wa sáyé òun la ṣe wá. Ṣùgbọ́n nǹkan tí tó ṣẹlẹ̀ báyìí ni pé a bínú sí o, òun ló bínú sí wa. Ẹni bó ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ ló sọ pé yẹ pé àwọn ló kẹjọ sí ṣe gbogbo everything, àwa ló kẹjọ sí lẹ́nu. Ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ ni pé ìbò nílé, ìbò nílùú tí wọ́n lé nílùú ẹ̀ ìrètí tán àdẹ̀ ti sọ wípé àtòun o àti iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ń ṣe o, èrè ò fẹ́ mọ́ níbẹ̀. Ó lọ máa wà kó lọ tíráì nílùú ẹ̀, kó kò tẹ̀sán ọdún kan, kó lọ bá wọn gbé níbẹ̀. Ṣùgbọ́n ní ìrè o, èrè ò gbà láyè mọ́, torí èèyàn gbọ́dọ̀ ṣọ́ra pẹ̀lú wa tó wù.
Bàbá, tí ó bá wá túbá tó sì kọwọ́ bọ̀wé gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, ṣé mọ̀ pé gbogbo wa náà la lọ́mọ káàkiri láyé?
Èéfín ni ìwà èéfín.
Bàbá, bàbá, ẹ̀yin lẹ́ ti sọ̀rọ̀. Tó bá wá túbá, ṣé ń gbọ́ mi bàbá, tó sì sọ wípé gbogbo ohun tó ń bí yín nú, ẹ má bínú ẹ̀yin ìlú, tó sì bẹ̀bẹ̀ lọ́tùn lósì, ó ti yẹ mọ̀ pé gbogbo ayé ń gbọ́ wa báyìí káàkiri àgbáyé, tó sì bẹ̀bẹ̀ lọ́tùn, tó bẹ̀bẹ̀ lósì, tó sì lóhùn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, tẹ́ sì ṣèwé fún, tó kọwọ́ bọ̀wé, ṣé ẹ lè foríjì ni?
Ọlọ́mọwé ni mí o.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde alọ́, ẹ jẹ́ kí bàbá.
Àìmọye ọjà kéèkì sẹ́yìn àṣẹ tó tàn kì í ọ̀nà ẹ̀. Ṣùgbọ́n lẹ́lẹ́ tó wà nílẹ̀ yìí, kò sọ ọjà kéèkì tó lè ṣe fún rẹ̀. Ṣé ọmọ èrè náà, ọmọ èrè tí mi sì lè sí rè tán bá nìṣẹ́.
Ṣé ohun tẹ́ ń sọ báyìí ni pé kò sí ẹ̀ṣẹ̀ tí anybody lè ṣe ìrèké dáríjì?
No, ìṣe bẹ́ẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ tí wọ́n tẹ́ nìkan bá ṣẹ̀ ní rè. Ẹ̀ṣẹ̀ ní límìtì náà. Ilé tó àwọn kò lè pa á lára tó jẹ́ pé kò ní kẹ́kọ̀ọ́ ọkùnrin ó balẹ̀. Wájú pé yẹ pé èèyàn ò ní fọrùn lè jùká. Ìyá yàgò fún ni.
Ṣebí àgbàlagbà ní.
Bá a ṣe dàgbà náà, èèyàn fẹ́ kúkú, afẹ́ kúkú ikú tó dáa.
Ẹ ti kú, ẹ ti kú àìtọ́jọ́. Ẹ wá gbogbo nǹkan tó ń sọ pé ní kó ṣẹlẹ̀ nílé yẹn ní ọ̀nà pọ̀ débi yẹn, kì í ṣe pé wọ́n fi ń ṣeré, wọ́n ti jọlọ tán. Tó o bá kì í ṣe pé yẹ pé tí wọ́n bá ní kó má lọ sí ìrè, tó o bá kì í ṣe pé wọ́n fẹ́ lé, wọ́n fẹ́ túlé yẹn, ebi odidi ẹbí ni.
Àwa ò pàṣẹ bá ń pàrọ̀, a sì ń pàrọ̀ wà ní, a sì ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀. A sọ pé dandan kẹ́ ẹ gbá ń tà sọ. Àwa ò sọ pé dandan, àwa ò tí sọ pé dandan. Òkè tí ìlú fẹ́ sọ nìyẹn.
Jẹ́mi sọ sọ̀rọ̀ yẹn jàre. Jẹ́mi sọ.
Mò ń bọ̀, jẹ́ kí bàbá sọ̀rọ̀. Ẹ bá àwọn bàbá olóyè ló wà níbí. Ẹ bàbá ẹlẹ́yin ni ẹ máa ń dájọ́ láàfin lọ́sẹ̀ tó kọjá. Kí lorúkọ yín sà?
Èmi ní Chief Ayédèkùn Ògúntàṣe Francis.
Inspector Agbájélọlá Ayọ̀délé, ẹ káalẹ́ o. Yes sir. Inspector Agbájélọlá, ẹ káalẹ́ o. PPR ọlọ́pàá nílẹ̀ yìí, Sunday Abutu, ẹ káalẹ́ o. Bí ayé bá ń jẹ́ ayé ẹ̀ ní kàbínú Ọlọ́run Elédùmarè. Bákan náà, Barrister Tìjání Fámúyìbọ̀ pẹ̀lú Barrister Owóṣẹ́ni Àjàyí, former Attorney General nípínlẹ̀ yìí. Bí ayé bá ń jẹ́ ayé ẹ̀ ní kàbínú Ọlọ́run Elédùmarè. Bàbá, à ń gbọ́ yín sà.
Ẹ ṣé. Ẹ máa kọ́ dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Iṣẹ́ tẹ́ ń ṣe, iṣẹ́ ilẹ̀ ń ṣe.
Ẹ ṣé bàbá.
Ọ̀nà gan àtòtí yín.
Àmín.
Ẹ àfọmọṣe, ẹ àdàbàyà ṣe.
Àmín.
Ṣé ẹ bàbá ń béèrè kan ẹ̀kọ́ kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé tẹ́ bá gbàlejò sílé tó ń fòrò ẹ̀mí yín, tó ń fòrò ẹ̀mí ọmọ yín àtìyàwó yín, pé kí lẹ máa ṣe?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dáhùn pé ẹ àfẹjọ́ ẹ̀sùn.
Bẹ́ẹ̀ni.
Pé tí a bá fẹjọ́ ẹ̀sùn, à ń ṣètò ẹ̀.
Rárá, mi ò sọ bẹ́ẹ̀. Mo ní màá bínú. Tí n bá wá bínú, Tí n bá wá rí àwọn èèyàn tán wá bẹ̀ mí
Ẹ máa bínú. Ẹ yóò pẹ́ máa
pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, tó sì sọ kọ́wọ́ bọ̀wé pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, máa dáríjì.
Ẹ ṣe. Ìkan tó ń ṣẹlẹ̀ tẹ́ ń sọ ẹ kò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ìgbà tó ń wà bẹ́ẹ̀, à ń fẹjọ́ ẹ̀sùn, à ń para wá sí lọ́tún lọ́sìn pé ìgbà tó kò dáa tí ìjìwà ẹ̀ ibi gan tó dọ̀dá tó jẹ́ pé kábíyèsí gan tó ní kó lọ́kọ̀ ọ̀dà tẹ́kẹ̀ àtẹ̀mí gan pé àwọn àgbàrá fẹ́ àlàyé tí ò ṣe gbogbo bí bàṣàbà tó jẹ́ olórí àdúgbò ẹ̀ bó ṣe para wá sí tí ò ṣe ọ̀dà kúrò rẹ̀ níbẹ̀ kó máa gbélé ẹ̀.
Bàbá o.
Kí gbogbo àwọn tó ń gbélé yín ká para wá sí káyipẹ́ ilé tàtúnṣe tó ṣe tàṣe tàtúnṣe tó ṣe lánàá, kí lè má ṣe.
Bàbá, ṣebí nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, inú ìlú ló ti ṣẹlẹ̀, kò dé gbogbo àgbáyé báyìí. Gbogbo àgbáyé ti wá ń wo ohun tí ń ṣẹlẹ̀ yìí báyìí bàbá. Gbogbo àgbáyé wá ń wo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí sà. Tó ń gbà tí gbogbo àgbáyé ti wá ń wò ó, tẹ́ bá wá gbègbèsẹ̀ tó bá padà wá ṣẹ̀, Ọlọ́run á dẹ̀mí gbogbo wa sí. A wá lè padà sọ pé ẹni yóò ní o, ẹ̀ṣẹ̀ báyìí ló ṣẹ̀ o, a ti ṣetán láti lè lọ ráúráú nílùú wa, àfẹ́ rí mọ́. Ayé ti gbọ́, etí tó bá gbọ́ àlọ́ yóò padà tún gbá bọ̀. Nígbà tó ti di gbogbo táyé báyìí, ayé ti káàkiri Amẹ́ríkà, London, káàkiri àgbáyé wọ́n ń wò wá báyìí. Tó sì tó bá jẹ́ pé ohun tó bá ṣe tẹ́ ẹ sì rí ẹ̀sùn gidi ká mọ́ lọ́wọ́.
Ẹ ṣe olóòtú.
Yes sir, bàbá.
Pẹ̀lú gbogbo kẹtẹ sọ, ẹ lè ṣe, ẹ kò lè ṣe, ẹ lè ṣe mọ́ rárá.
Kò lè ṣe mọ́.
Ẹ lè ṣe. Àti lé, àti lé.
Ìlú ti ṣe.
Ìlú àti lọ sí human rights. Òun gan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ human rights. Òun bẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ ní tí òun gan lọ́ọ̀yà tó wà ní human rights, òun gan máa bẹ̀ pé báwo ló ṣe máa.
Àwa náà báyìí a ṣì ń pàrọwà sí à ń pàrọwà sí ìlú.
Ẹ̀yìn sókè, àbí Tí woman sọ pé báwo ló ṣe lè wà ládùúgbò, ó jẹ́ kádùúgbò kó jẹ́ kó ní sinmi, òní wàhálà, ọ̀la wàhálà, pé gbogbo tó bá rà iná. Mo wá sọ fún that woman pé ẹ̀kọ́ agbára tó wà lọ́wọ́ ẹ̀ òní bí tó dùn mọ́ pé agbára ju agbára lọ. Because it's quite absurd kí olórí ìlú kó pàṣẹ kẹ́ni kó má fi ṣe. A ní kó kọ́ ọ̀dà tẹ́kẹ̀ pé àwọn gba àlàáfíà láàyè.
Ṣáà lè bẹ̀bẹ̀ sà.
Ẹjọ ẹjọ ẹjọ, ìgbà tá a sọ bẹ́ẹ̀, ẹjọ ẹjọ ẹjọ, mọ́tò lọ́wọ́, ìgbà tó ẹjọ ẹjọ, ìgbà tá a sọ fún pé kókó ọ̀dà tẹ́kẹ̀ oníṣàfihàn onírè oníṣẹ́ àgọ́ ọlọ́pàá ní àbí court tó ń kọ́ kọ̀wé.
So kò ní
Ṣe mọ̀ pé bàbá bàbá ṣe mọ̀ pé wọ́n ní ẹ̀yin bàbá wa lè máa ń pòwe.
Like I said, like I said, like I said, sir.
Yes, sir.
Wọ́n ní tọmọdé ò bá rẹ́rù, tọmọdé ò bá débi ẹrù, ẹrù ò ní bà á.
Ìrònú bá. Bẹ́ẹ̀ni.
Tó bá ní ìgbéraga tẹ́lẹ̀ tí fi ń fọwọ́ pa idà yín lójú, tó sì ti rẹ́rù báyìí, ẹrù sì ti bà á. Ọmọ onínàkúnà wà nù Bíbélì náà, wọ́n dáríjì í.
Bàtà ọmọ onínàkúnà yẹn kọ́kọ́ lọ jìyà ẹ lọ́rùn.
Ó ti jìyà báyìí.
Èrè kò jìyà, ẹ jẹ́ kó lọ ìlú ẹ̀, kó lọ bí ọjọ́ ọdún bíi 2, tó bá ti tẹ́ wọn lọ́rùn níbẹ̀, tí ò bá dẹ̀ tẹ́ wọn lọ́rùn.
Kò jìyà.
Kí ni Ṣọlá fẹ́? Àwọn bàbá wà ń bí mi lé.
Olóòtú, nǹkan tí mo fẹ́ sọ pé ìjọ Ṣọlá jòkó.
Ṣọlá ló ń fẹ́ wí nǹkan kan.
Ṣọlá, nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok yẹn, kíní yẹn ń kọ́ tì ní, ẹ má bínú.
Olóòtú, nǹkan tí mo fẹ́ sọ kẹ́ mọ̀ pé ó dáa bẹ́ẹ̀ ṣe ń ba pàrọwà bọ̀ kọ́ lọ́wọ́.
A máa ṣe ojú òpó lẹ̀ ní ìsinyìí o.
Ẹ̀kọ́ lọ́hún ran gbogbo wa lọ́wọ́. Bọ̀ nínú Nínú gbólóhùn ẹnu sà.
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín sà.
Ìgbà tí mo fẹ́ máa sọ lẹ́ẹ̀kan, ẹ ní apá ibì kan kí n gé ewé koko bẹ̀ kí n má sọ̀rọ̀.
Ẹ lórí ọ̀rọ̀ ilé ẹjọ́.
Now, àwọn ọ̀rọ̀ tán ilé play ìlú tó tẹ̀ ń pàrọwà pé kó padà jẹ́ pé bí ló ti ń sọ pé àwọn ọ̀dọ́ ló ń pa àṣẹ fún ọba ìlú. Ẹ bá nǹkan mọ̀ sọ.
Ṣe bí.
Ẹ bá nǹkan mọ̀ sọ, bàbá bàbá. Ṣé irú àwọn ọ̀rọ̀ wọn yẹ, mo gbé ìlú dáadáa, mo gbé Èkó, èèyàn tó bá ṣé irú àwọn ọ̀rọ̀ yẹ ló yẹ kó sọ fún olórí ìlú wa kó ṣe tún padà kó mo fẹ́ pàrọwà tó lè sọ nílùú ẹ̀?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èèyàn ṣe bẹ́ẹ̀, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Èèyàn ṣe bẹ́ẹ̀, ẹ wá ti fàjùlọ hàn án pé ah, àṣejù ló ṣe yìí, ẹ lè kó nù ìlú, ó ti jìyà, ẹ ti fi àjùlọ hàn án, àbẹ́ ìfàjùlọ hàn, ẹ ti fàjùlọ hàn pé ó sọ pé ẹni tó bá ní kí là á ṣe, wọ́n lẹ́ni tó bá ní kí là á ṣe là á ṣe hàn. Ẹ ti fàlejò, ẹ ti fàjùlọ hàn án pé ọ̀rọ̀ tó sọ yẹn ga jẹnu ẹ lọ.
Olótú, ṣe rí kò ní tàbí ẹ sọ̀rọ̀ dé. Ẹ jẹ́ káwọn ìlú decide.
Ó dáa.
Ẹ jẹ́ kí ìlú Decide.
Kán decide. Ó dáa, á bá kábíyèsí sọ̀rọ̀. Mo ẹ Ṣọlá ló ń fẹ́ wí nǹkan kan.
Mo fẹ́
Á ṣe ojú òpó lẹ̀ nísìnyí o, dákun dúró.
Ẹ jọ̀ọ́, ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹ bá mi béèrè ìbéèrè kan lọ́wọ́ alọ́, bóyá òun náà á lè ṣe.
Pé?
Àwọn tó wà ní àkéte àìsàn lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé nípasẹ̀ ẹ̀mí, ṣó lè bá wa gbé wọn dìde?
Ṣóun ló fi àìsàn ṣe wọ́n?
Ẹ béèrè lọ́wọ́
Ìbéèrè ẹ mọ̀ pé kí n tó béèrè lọ́wọ́ rẹ̀ ni o.
Òun ni.
Ṣóun ló fa àìsàn ṣe wọ́n?
Òun ni. Ṣé mọ̀ pé ìgbà tẹ́ wálẹ̀ gan?
Ẹni sùúrù, ẹ̀rí wo lẹ ní?
Ìgbà tí wọ́n bá dá sí nǹkan kan papọ̀, ṣé wọ́n ní
Ṣé mọ̀ pé
Rárá, ẹni sùúrù. Wọ́n béèrè, wọ́n ní kí n béèrè béèrè, tí n bá sì béèrè béèrè nílànà tó bá iṣẹ́ táwa ń ṣe mu. Ẹ ń gbọ́rọ̀ mi, ìbéèrè tí ẹni kí n béèrè lọ́wọ́ rẹ̀, ṣóun ló fi àìsàn ṣe wọ́n?
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣé rí gbogbo àwọn yẹn? Ìgbà tí òun pẹ̀lú alọ́ òní tán ní ìṣù, kò sí nǹkan tó ṣe gbogbo àwọn tá a sọ yẹn.
Ṣóun lẹ fi fura sí?
Yes.
Mr. Alọ.
So ẹ béèrè yẹn, àwọn kan ti kú o, ṣé wọ́n sì lè dìde?
Ẹ gbọ́, ẹ
Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀.
Mr. Alọ, ẹ sún síbí jọ jẹ́ ẹni sórí àṣẹ, ẹ wá sáàrin. Ẹ gbọ́, wọ́n béèrè pé àwọn tí ẹ fa àìsàn ṣe, ṣé ẹ tú wọn lẹ̀ lórí àìkété ibi tẹ́ dè wọ́n mọ́?
Mo lè búra sí, mi ò mọ̀ nípa mi ò mọ̀ nípa ẹ̀sán fún ẹnìkan ṣe.
Wọ́n dẹ̀ láwọn kan wà tẹ́ ẹ ti padà nù.
Ah, mi ò mọ̀ nípa ẹ̀ rárá rárá, torí bàbá tó dárúkọ ní ìjẹ́jọ́ sí báyìí.
Sà.
Bàbá tó
Ẹ má sọ̀rọ̀ o. Rárá, ká ẹ má sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀.
Ṣe rí.
Rárá, màdàmú, màdàmú, ṣẹ́ni bàbá, ẹ jẹ́ ń ṣe ojú òpó lẹ̀ sà, ẹ má jẹ́ ń ṣe ojú òpó lẹ̀, ẹ jẹ́ ń ṣe ojú òpó lẹ̀ fáwọn ọmọ Nàìjíríà yín bàbá.
Bọ́ọ̀rọ̀ ìbá tẹ bọ́ọ̀rọ̀ alọ́ ìbá tẹ tí Tí òun fúnra ẹ̀ gan ni.
Ọ̀gọ́lẹ̀ olóburúkú.
Ẹ jẹ́ kí n ṣe ojú òpó lẹ̀. Ẹ mo kí ẹ̀yin ìlú Ìrè tẹ́ wà ń bí sà.
Ọkùnrin yìí, ó jẹ́ èèyàn kan jẹ́ pé kọ́ ọ níṣẹ́ ẹ̀ lẹ́mẹ̀ dáríjì kọ́ dẹ̀ ṣe ọ́.
Kí lorúkọ tí
Èlé bẹ̀ ọ́, olóyè Adémọ́lá ni láti rí rè kọ́ ṣe ọ́, èlé wí sọ́ọ̀rì fún ọ torí ìwà burúkú kẹ̀ lọ́ọ̀rẹ̀.
Mr. Bàbá, Ẹ wá síbí, ẹ wá síbí.
Ìbéèrè lọ́ọ̀rẹ̀ náà. Ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mi ò bá sọ̀rọ̀ pé mo sọ fún pé Mo sọ fún pé tó bá lè èèyàn márùn sí èèyàn mẹ́fà sí àdúgbò nígbà tó wá sọ̀dọ̀ mi, mo ní o ti bá wọn márùn jà, èèyàn kan tó kù ẹ̀rínú ara yín.
Ẹ dúró sáàrin yẹn ni o.
Mo ní ṣé bọ́n ṣe máa gbénú ilé ayé nìyẹn. Mo tún di ọwọ́ ẹ̀ mú lọ́ọ̀dọ̀ ọmọ ẹ̀, torí èmi ni mo fún ọmọ ẹ̀ níbi tó ti ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù. So mo lọ sọ fọ́mọ ẹ̀ ń bẹ̀ pé ọmọ yìí, nǹkan báyìí báyìí ní bàbá yìí wù ní wà.
Ó dá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣe ojú òpó lẹ̀ fáwọn ọmọ Nàìjíríà. Alọ́ o, ṣé gbogbo ẹ̀sùn tán fi kàn yín, ṣé ṣe tán àti tọrọ àforíjì?
A tọrọ àforíjì.
Ṣé ẹ ṣe tán àti tọrọ àforíjì fún wọn? Gbogbo ohun tí ìlú bá ní ẹ ṣe, ṣé ẹ ṣe tán àti ṣe?
A máa ṣe.
Ẹ jẹ́ n ṣe ojú òpó lẹ̀, ṣé ẹ ní bẹ́nikẹ́ni jà ní ìlú yẹn mọ́?
Bẹ́ẹ̀.
091, á padà bá kábíyèsí sọ̀rọ̀ àtẹ̀yìn ìjòyè, ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe ojú òpó lẹ̀ torí àlè mo mọ̀ pé inú sì ń bí yín, ẹnu ń bí ìlú. 08161532026, torí lẹ́kìtì báyìí lọ́wọ́ tí mo rí yìí, mi ò rò pé níbi tí wọ́n lè jẹ́ ká lọ gbé. 08161532026. Ẹ ló, ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́, ọmọ ìjọba.
Ó kọ yín o.
Ọmọ ẹlẹ́yà ló ń sọ̀rọ̀ láti Maryland lábẹ́ kókó.
À ń gbọ́ yín sà o.
Ẹ kú iṣẹ́ làákàyè.
Ẹ ṣé sà.
Ẹ rí àwọn bàbá lóyìn yẹn. Ẹ bá rí lọ́rọ̀ ẹ rí pé ẹni yẹn ni bàbá lọ sí ẹgbẹ́ ó ti ṣe àwọn bàbá lóyìn yẹn dé stéèjì kan débi pé kò sí ẹsẹ̀ bẹ́ẹ̀ wọ́n tó máa gbọ́. Àmọ́ káwọn bàbá lóyìn náà máa ń bàbá yẹn ẹjọ́ torí tọ́lọ́ àtàlùdì. Ẹ wọlá pé ẹjọ́ yẹn kò tí ì tàn ká, gbogbo ayé ò tí ì gbọ́ sí tẹ́lẹ̀. Ẹ wá wọlá pé wọ́n ti bàbá yẹn ti mọ̀ká tó ṣe láìda ẹ̀rẹ̀ ti dá sẹ̀rí àfún lálákòwọ́ tẹ́lẹ̀ kó nùlù. Gbogbo ayé ti wá gbọ́ sí báyìí. Ẹ torí tó lọ, ẹ wo bí ẹ̀dẹ̀ màá ṣe ń bẹ̀ yín. Wọ́n mọ̀ pé ní ti tẹ̀yìn, ó dẹ̀ ti ń tẹ̀lé báyìí. Ẹ jọ, ẹ wọ ọlá Ọlọ́run mọ́ lára. Ẹ bá gbà láàyè lẹ́ẹ̀kan sí. Tó bá tún wá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, gbogbo nǹkan tó bá ti wòye kẹ́ da nífẹ̀ẹ́ àfún. Ní táìmù yẹn kò sẹ́yìn dáadáa ilẹ̀. Ẹ jọ torí tó lọ. Àtó yín àtó sọ pé kẹ̀sì kà mọ́ ẹ wo tọ́lọ́ Ọlọ́run mọ́ lára.
Ẹ bá foríjì bàbá yìí kẹjá wọnú mi padà. Ẹ jọ torí tọ́lọ̀, ẹ ṣe gẹ́gẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ á sáré fún ẹlòmíì láàyè. Ẹ ṣé o. Ẹ ló, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà, ó kọ yín o.
Ọ̀gbẹ́ni Wálé látọ̀ náà jókòó mi.
Ẹ jọ pápápá nítorí ìjọba àkókò.
Bẹ́ẹ̀ ṣe lọ, bẹ́ẹ̀ ṣe bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ìgbọ̀n bá tó lọ́jọ́ ìyá máa fàájọ àti àbọ̀ yín mọ́.
Àmín.
Ẹ tẹ́lẹ̀ ní tó bẹ̀bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ àkànṣe àwọn olóògbé yẹn. Ọ̀nà àgbélàtọ̀nà wọn dé. Ìlàtọ̀nà òjò nígbàrú.
Àmín.
Ìlú ìlú náà òjò nígbàrú.
Àmín.
Wọ́n bá wa pàdánù láàyè. Ní ìgbà tí ọ̀rọ̀ tó ti tó ní ètò tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí ìdọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́, kò sí ìdọ́dọ̀ ọmọ Nàìjíríà. Bẹ̀ẹ̀ ní ìgbà tó ti ìdọ́dọ̀ ọmọ Nàìjíríà báyìí. Àkànfẹ́ káwọn olódòdè yẹn ká lọ bá wa bá kábíyèsí ká pẹ̀sì sí wọn nínú pé ìkan táwọn ará ìlú sọ yìí, ká bá gbàlákà láyè, ká bá fo fi orí rí ìdí gẹ́gẹ́ bọ́mọ wọn náà ṣe wà ní ìrìn àjò ọmọ wọn àtọmọ ìlú rẹ̀ lágbára Ọlọ́run ní wàhálà. Wọn bá gba arákùnrin láàyè sí tó lè mọ gbẹ́ làlàkà nínú ìlú yẹn. Ìlú rẹ̀ ní dàda ìlú ìtagbá Ọlọ́run ti ìlú nídàrú ẹgbẹ́ ìjọba.
Àmín. Ẹ bàbá, mo mọ̀ pé oníkálukú yín náà lẹ lọ́mọ sókè òkun káàkiri gbogbo àgbáyé sẹ́yìn odi. Ẹ mọ̀ kò sí èèyàn náà ò mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la. Mo kàn bẹ̀bẹ̀ torí Ọlọ́run fún àforíjì fún ẹ̀ẹ̀kan sí i. Mo ń bẹ̀ gbogbo ìlú Ìrè ni o. Tó bá wá padà wá ṣẹ̀ṣẹ̀ míì, ẹ jẹ́ kó tọwọ́ bọ̀ gbogbo ohun tẹ́ bá fẹ́ kó ṣe, ẹ jẹ́ káyé gbọ́ káàkà sáyé pé tá ló bá ti padà wá ṣẹ̀ṣẹ̀ míì o, ìdájọ́ báyìí là á dá o, àní rí mọ́ o. Mo ń bẹ̀bẹ̀ ní kí ṣe pé mo pàṣẹ o, àti ẹ̀ tó pàṣẹ fún yín, torí pé ìlú yẹn jẹ́ ìlú olókìkí, ó sì jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú àlùbáríkà, ìlú tí máa ń sànyàn. Ẹ ló, ẹ kálẹ́ o. Yes sir.
Orúkọ mi ni
Ẹ jọ pápápá.
Ẹ jọ gẹ́gẹ́ tó yẹ tèmi. Nǹkan tó wà tó fẹ́ sọ fọmọkùnrin yẹn tó bí àwùjọ kan tó wà nílùú ẹ̀ kó tà kó padà sí Ondo State. Lórí ìlú tèmi.
Ó dáa, ẹ ṣé. Pápápá, ẹ ló, ẹ kálẹ́ o. Ẹ ló, ẹ kálẹ́ o. À ń gbọ́ yín pápápá sà.
Ilé ọkùnrin yẹn tó bá gbà padà sí ìlú rẹ̀, wọ́n máa kẹ́jọ ẹ̀mí. Kọ́kùnrin láyé kẹ́jọ́ pé gbogbo bá tẹ̀ kókò nílùú yẹn fún wa. Wọ́n kẹ́ wọ́n máa kẹ́jọ ẹ̀mí.
Ó dáa, ẹ ṣé. Bàbá Láyọ̀ lẹ́bàálẹ̀.
Ẹ ṣeun sà.
Á bá kábíyèsí sọ̀rọ̀, á dẹ̀ bá a lọ sọ̀rọ̀ bọ́ ibi tọ́rọ̀ bá padà yọrí sí, á padà jẹ́ àbọ̀ fún ọmọ aráyé. Lágbára Ọlọ́run, ìlú Ìrè ò ní bàjẹ́. Gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún Ìrè, tọ́lọ́run ṣe fún yín, nǹkan kan ò ní bàjẹ́ ńbẹ̀. Àlùbáríkà ni ó túbọ̀ máa wọ ìlú Ìrè ní agbára Ọlọ́run. Ẹ bá kí kábíyèsí. Láyọ̀ lẹ́bàálẹ̀ o, láyọ̀ lẹ́bàálẹ̀ o.